بسم الله الرحمن الرحيم. الحمد لله الحي القيوم الكاهن قبل أن يكون الكون كاهنا، وكان كاهنا بعد أن كان الكون كاهنا، وسيكون كاهنا بعد أن لا يكون الكون كاهنا، ولا يكون كاهن كاهنا إلا أن يقول له كن فيكون. بديع السماوات والأرض، إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. مثل عيسى عند الله كمثل آدم، خلقه من تراب ثم قال له كن فيكون. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. أحييكم بتحية السلف الصالحين والخلف المسلمين والمؤمنين، قائلا السلام عليكم ورحمة الله وبركاته. Àfi ọpẹ́ fún Ọlọ́run, ìkẹ́ rẹ̀ àtọ́lá rẹ̀ kó máa bá síwájú ẹ̀dá Ànábì wa Muhammad, ọmọ bá wọn ará ilé àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo tó bá gbà nábì gbọ́. Lẹ́yìn eléyìí, a kí àwọn tí a gbọ́dọ̀ mọ́ kí wọn, wọn ò sí láàrin wa, a gbọ́dọ̀ mọ́ kí wọn, àtàwọn tó pé wọ́n ń bẹ láàrin wa bí wọn ò jókòó tí wa, a gbọ́dọ̀ mọ́ kí wọn, àtàwọn tí wọ́n wà láàrin wa tá a jọ jókòó. Mo kí gbogbo ìran mẹ́tẹ̀ẹ̀ta. Mo kí àwọn tó dá Ìlọrin Islam lẹ̀, àwọn tó jagun ẹ̀sìn, àwọn tó ṣiṣẹ́ ẹ̀sìn, àwọn tó ṣe wàhálà ẹ̀sìn tí Ìlọrin fi ń jẹ́ Ìlọrin. Kò sápọ̀nlé gbogbo nǹkan tó wá fẹ́ fi ròyìn Ìlọrin, tó wá fi pọ́n Ìlọrin lé, ọ̀gá àpọ́nlé òun ní Islam. Nínú Islam yẹn, wọ́n ní kéwú, orúkọ tó kó gbogbo ẹ̀jọ́ ní Islam. Àmọ́ nínú Islam tí gbogbo àjọ ń ṣe, wọ́n ní Ìlọrin kéwú. Tọ́wọ́n Islam kan bẹ tí ó sì kéwú bẹ. Gbogbo ẹ̀ lọ́lọ́run fi pọ́n Ìlọrin lé, ó fi Islam pọ́n yín lé, ó tún fi kéwú náà pọ́n yín lé. Àwọn tó wá bẹ̀rẹ̀ látòrí àfáwà àgbà Sheikh Alim rahimahullahu ta'ala wa adkhalahu fi fasihi jinnani, tó dórí gbogbo àwọn tó dé lẹ́yìn wọn, àtàfà Yorùbá, àtàfà Tápà, àtàfà Haúsá, àtàfà Fúlàní, àtàfà ẹlòmínà, gbogbo ọ̀ràn tí ń jẹ́ Ìlọrin tí Islam gbá gbogbo wọn jọpọ̀, tó unite gbogbo wa, tí gbogbo kálukú fi lè fẹ́ra wọn. Yorùbá ti fẹ́ Tápà, Tápà ti fẹ́ Yorùbá, Yorùbá wọnú àwọn kò sí yọ láàrin ara wọn. Islam ni ńlọ́sàn wálẹ̀ ọ̀kan. Ọlọ́ni wa'tasimu bihablillahi jami'a wala tafaraku. Ìdí wọn lọ ní pé wadhkuru ni'matallahi alaykum idh kuntum a'daa fa'alafa bayna qulubikum fa asbahtum bi ni'matihi ikhwana wa kuntum ala shafa hufratin minan nar fa anqadhakum minha. Ọlọ́run ní ẹ̀ bá wọ mẹ́tẹ́lẹ̀ ni, ọ̀tọ̀ ní tẹ́ ń bá lọ, àmọ́ àwọn ẹni Ọlọ́run kan wá dé, wọ́n wá jẹ́ ẹwà lójú ọ̀nà. Ọlọ́run bá ní kẹ́ wọn, torí kádàkọrú wọn ara tí ọmọ jẹ́ a máa rántí àwọn tí wọ́n ti ṣe iṣẹ́ àlìjánnà táyà náà lè kọ́ṣe wọn. Tó wá dórí àwọn tí wọ́n ń bẹ lónìí, àwọn èèyàn pọ̀ tí wọ́n ti lọ, wọ́n sọ pé lọrin ẹ sọ bàbá Kamal, ẹ sọ bàbá before bàbá Kamal, bàbá Tajul Adab, Tajul Ulum, Tajul Ilmi, ẹ sọ bàbá Adam Ali lórí bí ò gbé lọrin, Ìlọrin náà ló produce. Ibi àwọn tó lọ tẹ̀dó sí, Ọlọ́run tó sọ di ìlú Islam. Tí ì bá ṣagége, tí ì bá ṣe Agége ní àárín Èkó, tí kì bá sì ṣe lé kéwú bàbá lágége nínú Agége, iyì wo la fẹ́ fi pọ́n Èkó lé pé Islam mẹ́mẹ́? Gbogbo àwọn tọ́lọ́wọ́n bá ṣe fún yín, tọ́lọ́wọ́n fi wọ́n pọ́n Islam lé, tí wọ́n ti lọ, ọlọ́mọ àníyọ́nú sí wọn. Àwọn tí wọ́n ń dábìrà aná pọ̀ lọ́rẹ́ Tí wọ́n tó ń dábìrà lónìí, àwọn àfa ńláńláńlá, ẹni tí ò gboyè professor tó wà nípò professor àti professor tó ṣe fi ṣe yọràn, professor tó ṣe fi ṣe yọràn, torí professor mi wà kò ṣe fi ṣe yọràn. Professor rẹ ti dà lórí rú kọjọ ọmọ tí wọ́n ń pè ní Islam wọn. Èyí láwọn professor kan pé wọ́n ṣe fi ṣe yọràn ní Islam. Ọlọ́run gbogbo wọn àti dàkátìrà ni àtàwọn míì ni tí dórí ẹ̀tọ́ pé bí ọ̀gbálẹ̀ kí ó kọjá ó sì ń wúlò ní àdínì, àtàwọn tó kàwé àtàwọn tó kéwú tọ́lọ́run fi pọ́n Islam lé. Ọlọ́run mọ́yẹ̀yẹ nìkan kan wọn. Ọ̀rọ̀ wa ò ní pọ̀, ṣùgbọ́n tọ́pìkì tí ẹ mú wáyé, wọ́n ní bàbá wa emir afidahullah, kọ́lọ́mbà ní sọ wọn, kọ́mọ́ dojú tí wọn, a gbọ́dọ̀ mọ́ràn tí wọn, a fi wọ́n kí gbogbo àwọn àgbààgbà láwọn tó dúró tí wọn nínú olóyè àti káàkiri gbogbo Kwara. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá náà gùn ní agbègbè. Tọ́lọ́mbà fúnyàn lọ́ba tó wá jọba ẹ̀sìn, agbára ni. Tí wọ́n bá lè fi ọba yẹn pàtàn ẹ̀sìn, agbára ni. Kìí ṣe pé ọba kankan já wá láàfin tọ́jọ́ wípé ẹbọ wọn máa ń ṣe ń bẹ̀. Lọ́ba di táìmù kan, lọ́ba kan bá já wá, ọkọ rẹ̀ bá ń jẹ́ Maruf, àbúkọ rẹ̀ ń jẹ́ Zakariya, lọ́ba ṣe èsì kéwú, àbóhun tó kéwú ó ṣe èsì dọ́ba títí yóò ṣe ó ṣe èsì dọ́ba. Kódà bí èèyàn bá jẹ ọba nílọrin tí ọba mọ kankan nù kéwú, ó ti kéwú náà nù. Ẹ̀rọ pọ̀ bá àtàn ní ààyè yẹn, Ọlọ́run ní kẹlẹ́ bó débẹ̀ rí. Lájọ wọn ti ń jọba nílọrin, àmẹ́rù wọn ń jẹ. Àwọn ọba ilẹ̀ Yorùbá òye sàmẹ́rù, ọba tọ́ba lórí òòṣà ni. Èyí tó bá sin lọ́n tí ò sòòṣà, òun làmẹ́rù, torí àmẹ́rù òun náà ni ọba táwa lè fira wa sí lábẹ́. Tá bá ti gbọ́ àmẹ́rù báyìí, àgbọ̀dọ̀ mọ́ máa tẹ̀lé. Ṣùgbọ́n ọba tó pé ètùtù ló gbé wọ orí àpèrè tó wà kó tó jọba, adéhùn adé òòṣà ni, ó sì tún wá ní igbákejì òòṣà. Wọ́n mùsùlùmí wá sọ pé ọba tiẹ̀ ní sọ́ba rẹ, orí rẹ ni ò pé, àbíkọ́ ọmọ tó ń ṣe. Ó lé àmì èrò tá a rí ní éríà yìí, òun náà lẹni tó jẹ́ wípé Ọlọ́run ọba fi sí Ìlọrin bí àti gbogbo òlú tí wọ́n lè fi orí àpèrè yẹn, tí wọ́n lè pàtàn Islam mẹ́ pé lájọ wọn ti ń ṣe Islam ni. Wọ́n lè pàtàn Islam díẹ̀ pẹ̀lú wo kí ló dé látijọ́ tó ti yí sí Islam, wọn ò gbàfẹ́ lẹ́bọ. Ẹ gbọ́ mi yé nìsín. Ṣùgbọ́n kódà bí Ìlọrin, ìjọ Ìlọrin fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀sìn lè bẹ̀rẹ̀ sí jọba. Ẹ gbọ́ mi sìn, Kùránì ló fi jọba, ẹ̀sìn lè jọba. Àwa change ni, ọmọ Oòduà làwa nílùú Ìwó. Òòṣà mẹ́ta wọ́n sì ń gbé bọ̀ láti Ilé Ifẹ̀. Nígbà wọ́n dé Ògùn dìgbàrú, wọ́n já òòṣà mẹ́ta wọn, wọ́n já abẹ, wọ́n gbé kan wọlé. Ṣùgbọ́n gbàtọ̀ yá, apádà jẹ ọba kan, Ifá gan ló tún wá ní ẹni yẹn o, Ìsìláàmù ni ó ṣe, wọn sì gbọdọ̀ dà láàmú. Ṣàpé Ifá máa rìn rédèrèdè gbà mí, a sì máa sọ jákujàku gbà mí. Lọ́tọ̀ Ọlọ́run sáà ní ọ̀sọ̀ jákujàku tiẹ̀ tó wá jẹ́ dáadáa fáwọn mùsùlùmí. Wọ́n di fáàní ní fábá ní ọmọ kan ń bọ̀, ọmọ yẹn ẹ má dà láàmú o, ọmọ àwọn àfáà ni, kí ó ní ọmọ ké, ìrun ní ọmọ kí, wọn gbọ́dọ̀ táǹpà rẹ̀ bí a ti ti fá, bá a ṣe ti àti àyè Ifá dé àyè Kùránì nù. Wọ́n bá bí ọmọ lóòótọ́, ká tó bí ọmọ hùn, àwọn tó bí ọmọ yẹn wọn ọ̀rọ̀ ọmọ bí. Àgbà táwọn àfáà tó ṣàdúrà fún, àwọn àfáà táwọn ń preach Islam káàkiri, tí wọ́n ń polówó Islam káàkiri, àwọn lọ́ba wá pè wọ́n á ṣàdúrà fọba, ọba wá bímọ, ọmọ yẹn wọ́n á pè ní Lámúyẹ. Lámúyẹ tí wọ́n pè ní pé Allahu Muhyi, Allahu Muhyi náà fi pè ní Lámúyẹ. So ìyẹn wá jọba. Láti gbà tó ti wá jọba ní Islam tó wá ń rè nílùú Ìwó, tẹ́ bá ti wá fẹ́ jọba níwò, Ìjọ jimá ni ó sì kọ́kọ́ wọ jimá náà. So àkọ́kọ́ jimá níwò, ọba lókì tọ́rọ bá yẹn kéwú, ẹ̀gbọ́n mi, ó kéwú. Ìmáàmù ni ìmáàmù àkọ́kọ́ ń jímà àti ìmáàmù àkọ́kọ́ ń yídi ọba ni. Ibi àti táti bẹ́yìn lọ́rin kẹgbẹ́nu táti àjọsóríire papọ̀. Yídi official, yídi official Central Mosque pé wọ́n ọ̀kọ́ kírun àkọ́kọ́ ń bẹ̀, ọba ni. Ṣùgbọ́n gbà tó bá yẹn bí sí pẹ̀lú ààfin, wọ́n ń gbé ẹjọ́ wá, wọ́n ń gbé gbá wá, ó ti wá kọ́ àwọn ọmọ rẹ̀ kan kéwú, ó wá mú kanú ọmọ rẹ̀, ó wá ní kọlọ́mọ jẹ̀máàmù. So bí bá ṣe ń sọ̀rọ̀ níwò, 99% ẹ̀ tó ń jẹ̀máàmù, ọmọ ọba ni. So ní wọ́n fi máa pe mọ́sálásí Central Mosque yẹn ní mọ́sálásí ọba, torí pé ilẹ̀ ọba kó tó rí pé títì jẹ́ láàrin àwọn náà aláwò pé títì jẹ́ láàrin ara ilẹ̀ ọba, ibi yẹn kó òòṣà tí wọ́n kó bọ̀ láti fẹ̀ sí ní wọ́n ń pè nílé abọ̀ ọ̀sà, ní wọ́n ń pè nílé babasa. Ibẹ̀ gbogbo òòṣà wá wà. Ọba tó wá jẹ yẹn lọ́wọ́ pa gbogbo òòṣà yẹn rẹ́. Ìgbà tó pa gbogbo àwọn òòṣà yẹn rẹ́, ọwọ́ ni wọ́n fi ojú òòṣà gangan náà fi kọ́ Central Mosque. So Central Mosque Ìwó, òòṣà ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tẹ́lẹ̀ kọ́ba tó sọ pé wọn ò fẹ́ òòṣà mọ́. So àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run pé àwa náà nítan rí nípa Islam. Àwa dúpẹ́ pé ibi táwa yìí náà, ọmọ ìyá kan náà jọ ni wá, torí tí mo ń sọ ọmọ ń lórí pa lára Islam àwọn aráàlú. Islam tá à ń ṣe ilẹ̀ Yorùbá lónìí, àwọn àyè bíi márùn kan ló ti yàtọ̀. Tá a bá gbà yìí pé Ìlọrin ilẹ̀ Yorùbá náà ni, Islam Ìlọrin yàtọ̀ láàrin ilẹ̀ Yorùbá. Tó ti yé, ó lágbára ju Islam ìsàlẹ̀ yòókù lọ. Tẹ́ bá ti wá kú ń bẹ́ẹ̀, mẹ́rin tó kù bí ṣe máa tó yìí, bọ́n ṣe lágbára síra wọn sí ni mo sì fẹ́ máa tó yìí. So lẹ́yìn Ìlọrin, tí wọ́n bá ń pé Ìlọrin náà wo ilẹ̀ Yorùbá ni, ẹ̀gbọ́n mi, á ní bẹ́ẹ̀ ni. Tó bá dúpẹ́ pé mùsùlùmí ni ẹ́, bẹ́ẹ̀ bá sì pé ilẹ̀ Haúsá, á ní bẹ́ẹ̀ ni. Àsádùpẹ́ pé mùsùlùmí sá ni á. Tí wọ́n bá ní ilẹ̀ Fúlàní ni bẹ́ẹ̀ ni, Fúlàní náà sá ń gbé bẹ́ẹ̀. Àsádùpẹ́ gbogbo wa kí ni wá o, mùsùlùmí. Ntí ọ̀bọ̀ ọ̀nù jẹ́ ni pé ó lè mú mùsùlùmí kó ń bẹ̀. Ìran téèyàn rí ọ jẹ́nu Islam wa a kò nítumọ̀. Àbílí ìsìláàmù láhábàlì ìsìwáwú, Ìsìláàmù ti tún wa bí. Àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run. Tábà mú lọrin tán, Ìwó lọ́kàn àti èèyàn ṣe ẹ̀ ó ṣe hùn Ìwó lọ́kàn, ìtàn wọn ó gbé ẹ̀sìn pọ̀. Tó lẹ́yìn náà lẹ́ ká sọ pé ká bá sọ̀rọ̀ jù, ká sọ pé Ìwó àti Ọ̀fà. Ṣùgbọ́n o ìtàn wo òun ló súnmọ́ Ìlọrin jù, ẹ̀gbọ́n mi yé, kó tó kọfà níbi ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ kéwú. Lẹ́yìn náà láìsẹ̀ a máa mú àwọn ìlú tí a jọ rí bákan náà bíi Ṣakí, Ẹdẹ. Kílódé kò sí kan nínú wọn tí èsì ìlú Islam bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, àmọ́ wọn ò ní ìtàn tó tó ti Ìwó, wọn ò sì ní ìtàn tó tó Ìlọrin. Ẹ̀gbọ́n mi nísìn, tó bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fáwọn ìlú, àwọn ìlú táwọn kèfèrí gan wọ́n ń wò wọ́n pé ah, ẹ sì bójú gbogbo South West jẹ́. Ṣé gbogbo South West, gbogbo ilẹ̀ Ìgbò, plan èèbó gan tó mú Christianity wà ní pé bẹ́yìn ará North ọ̀bà jẹ́ kí Christianity ọwọ́ ọbẹ̀, àwọn ó sì pa Islam rẹ̀ ní kíni o, South. Àmọ́ Ìlọrin bá wọn lójú jẹ́, àwọn ìlú yòókù náà ṣe kíni o, ọba wọn lójú jẹ́. Tí wọ́n bá wọn rìn láàrin South generally, àbí wọ́n rìn láàrin South West nìkan nílẹ̀ káàárọ̀ òjíire, tá a bá ti dá àwọn ìlú, a mọ̀ pé Islam tọ́lá àwọn ìlú tó mọ̀ ń dákọ̀ yìí, àwọn náà làwọn ìlú tó tóbi jù lẹ̀ káàárọ̀ òjíire. Kò sí ìlú tó jù wọn lọ. Bẹ́ẹ̀ bá sọ pé Ìbàdàn, mùsùlùmí lọ́pọ̀ jù Ìbàdàn. Èkó tẹ́ rí nǹkan, mùsùlùmí lọ́pọ̀ jù bẹ́ẹ̀. Ọmọ ìpá kiri yóò ní láàrí ju wọ́n rọ́wọ́ mú ju níbi owó àtìpò ju mùsùlùmí lọ ní. Ogun State, mùsùlùmí lọ́pọ̀ jù bẹ́ẹ̀. Ọ̀yọ́ State, mùsùlùmí lọ́pọ̀ jù bẹ́ẹ̀. Ọ̀ṣun State. Tá a bá sì ń sọ ilẹ̀ South West mẹ́fẹ̀ẹ̀fà, state mẹ́fẹ̀ẹ̀fà, state tó ló ń ka jù, mùsùlùmí lọ́pọ̀ jù bẹ́ẹ̀ ti ṣe Lagos State. State tó pọ̀wọ́ lé náà lọ́yọ́ State, mùsùlùmí lọ́pọ̀ jù bẹ́ẹ̀. Ogun State, mùsùlùmí lọ́pọ̀ jù bẹ́ẹ̀.
Ọ̀ṣun State méjì tó kù tí wọ́n lẹ̀ wọ́n pọ̀. Ẹ gbọ́ mi yé, wọ́n lè mọ́tò state kan náà àwọn tí mo ti kọ́kọ́ dákọ̀. So tẹ́ bá pa gbogbo South West pọ̀, mùsùlùmí lọ́pọ̀ jù bẹ́ẹ̀. Tábà tún wá jẹ Ìlọrin pọ̀ mọ́, alágbára ni á o. Wọ́n bá ní ilẹ̀ káàró òjìrè, gbogbo bí wọ́n ti ń sọ Yorùbá. Tọ́lá àwọn mùsùlùmí àwọn ìṣẹ́lẹ̀yàmẹ̀yà. Níjọ́ tí n bá ti rí ọ, ọba máa sọ pápá tọ́sán kírun, ọgbà pé la ilaha illallah Muhammadur Rasulullah, ọmọ ìyá mi ni ọ́. A sì gbọ́dọ̀ ṣọ́ra, ẹ má jẹ́ wọn ó gbèsè a nínú o. Movement wà tí wọ́n ń sanwó rẹ̀ tó ń ṣiṣẹ́ lórí Ìlọrin. Project wà táwọn èèyàn kan jókòó lé lórí, wọ́n sì rérò kójọ. Wọ́n ní ẹni tí wọ́n ń train tí ó jà, wọ́n ń kó oògùn jọ, wọ́n tún ń kó máa jọ nítorí yín lọrin. Téèyàn bá separate Yorùbá kúrò lára Haúsá àbí Fúlàní ní Ìlọrin, ẹ fẹ́ ta ayé Ìlọrin, ẹ fẹ́ ba ayé Ìlọrin jẹ́. Ǹjẹ́ ń pè ní Ìlọrin bá bá yín ṣe bá ṣe ń bá bọ̀ ní ń pè Ìlọrin, ẹ lè yá tẹ́lẹ̀ ìṣọ́ máa lè. Kí ló dé táwọn bàbá yín fi easy láti gbé Ìlọrin débi tó dé yìí? Wọ́n consider Yorùbá àbí Haúsá. Kí ni wọ́n consider? Islam, ẹ̀sìn. Ẹ má jẹ́ wọn á dé ká máa lu ọgbọ́n tí ọ̀tọ̀ gbọ́n fún yín, ẹ̀yin lẹ́sìn gbọ́n jù. Ẹ lálàáfíà nílùú yìí, abẹ́ẹ̀kọ́ ni. Wèrè kan wà dé wà ní ẹ̀yin Yorùbá ẹ̀sìn á máa wòran. Ìtàn wo ló fẹ́ pa? Ìtàn wo ló dùn pa? Ìtàn wo ló dá? Ìtàn wo ló gbé rẹ̀? Ẹ̀gbọ́n mi nìsín, ẹni Ọlọ́run bá gbé gbà fún, tó bá lọ́ọ́ gbà, ọwọ́ nìtàn kan ní ọjọ́ gbà, ayé rẹ̀ fẹ́ ta nù. Ẹ̀yin tọ́lọ́njọ gbégbà fún nílọrin lónìí, nílẹ̀ lẹ́yìn mùsùlùmí, ẹjẹ́ Haúsá o, ẹjẹ́ Fúlàní o, ẹjẹ́ Tápá o, mùsùlùmí sáà ẹ gbọ́dọ̀ yá. Àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run lórí èyí. Ẹ sì máa dúró lé lórí torí gbogbo tá a rí á nílé ayé, gbogbo tá a rí á dà láyé, á paná ńjọ́ kan. Ní tí ó kú àkú náà ní kíni o, ẹ̀sìn. Òun náà ni most important. Iṣẹ́ ń lọ lórí Ìlọrin o. Orílẹ̀-èdè wọn náà fẹ́ gbé dìde, orílẹ̀-èdè Yorùbá náà fẹ́ gbé dìde, àwọn tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tí ń pariwo lọ́wọ́lọ́. Yorùbá lè lọ, possibility kí Nàìjíríà fọwà. Yorùbá lọ lọ́tọ̀, Ìgbò lọ lọ́tọ̀, Haúsá lọ lọ́tọ̀, ó possible. Tó bá lọ, ọlọ́mọ jẹ́ kí Yorùbá wà lọ́wọ́ àwọn tí wọ́n ní àyà lọ́wọ́ yìí. Yorùbá mi ò yé yìí. Àwọn tí wọ́n ní kí Yorùbá máa lọ ní ìsìn, tí Yorùbá bá ya, Yorùbá ò gbọ́dọ̀ wà lọ́wọ́ wọn. Wọ́n balẹ̀ ayé jẹ́, wọ́n pààyàn tí ó pọ̀. Tọ́lá wọn, wọ́n ń ṣiṣẹ́ kìí ṣe nítorí ọmọ Yorùbá, àmọ́ wọ́n ń lo ìtọ́mọ Yorùbá lè like tí wọ́n lè fẹnu kò lè lórí pé torí yín náà ni ó, torí òmìnira yín, torí kẹ́ ẹ lè dá wà, torí kẹ́ ẹ lè gbádùn. A fẹ́ gbádùn lóòótọ́, kò sí tó burú bí ká dá wà, ká pé ìdáwà wa ò ní tàjẹ́lẹ̀ tí ó bá fa orin wá lásìkò rẹ̀ bá sì tó. Àmọ́ a lè kóra wa sọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti mọ tẹ́ ẹ fẹ́ ṣe tẹ́ ẹ tó fi lọ̀ wá. Ó la sọ fún wọn. Àwọn tá a wí, oògùn ni wọ́n bìlífù pé òun lógún tá a fi lè proud nílẹ̀ káàró òjèrè. Ká padà sídìí oògùn látàyé, èṣù láàlú, Ṣàngó tó pokùnso. Oògùn látàyé lórí rẹ̀ ti dàrú, olómi ńlé, omi tọ́ nọ́mà, ọfẹ́ jẹ̀wẹ̀, ọlásọ gíní gbogbo ẹ̀, gbogbo agbádá ló nílé, ó fi mọ̀ kí mọ̀ bóra. Ewé ní bẹ́ẹ̀ náà àwọn àfáà àti àti ń dákọ téèyàn lè fi ókú ẹ̀ hànà báwọn tó fi lè ròyìn wọn. Bẹ́ẹ̀ dákọ Abubakar, bẹ́ẹ̀ dákọ Muhammadu Maliki, bẹ́ẹ̀ dákọ Sheikh Adam Al-Ilory, Sheikh Tajul Adabi, bẹ́ẹ̀ dákọ Sheikh Baba Kamaludin Adabi, bẹ́ẹ̀ dákọ àwọn tí ń bẹ́ẹ̀ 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 lónìí, àbáwọn tó ti lọ lánàá, kò sí kankan tẹ́ lè fi ròyìn rádaràda. Ìròyìn orí pípé, ìròyìn ẹni tó ṣe wà láfẹ̀sìn, ìròyìn ẹni ọmọ náà láàmà fi ròyìn wọn. Tí wọ́n bá fẹ́ ròyìn àwọn tí wọn láwọn fẹ́ ní a máa padà sọ́dọ̀ àwọn àmọ́ tí wọ́n ní. Kí ni ẹni? Wọn ò ní lẹ́tà bẹ́ẹ̀ ṣe wọn, wọn ò mọ nǹkan kọ́ lẹ̀. Ibi àwa ti gbẹ̀sìn, wọn mọ nǹkan kọ́ lẹ̀. Àbí lábáwò ní lẹ́tà? Àbí ọ̀gọ́ ni ẹ̀sìn wa yìí, Ìsìláàmù wa yìí lọ́kọ́ mú ká máa kọ́ nǹkan lẹ̀, lọ́kọ́ mú dé Nàìjíríà. Ẹnìkan kan ṣáájú wa. Haúsá ó mú ó lò, Ìlọrin lò, abẹ́ẹ̀kọ́ ni a bá bá wa nílọrin lẹ́tà Arabic ní wọ́n fi máa kọ gbogbo tí wọ́n bá kọ. Tó bá fẹ́ kọ Yorùbá lẹ̀, alif bàtà àwọn ìkọ́. Bàbá tó bí ìyá mi alágúnmu ni, ó wá ní àkáǹtì àgúnmu gan. Gbogbo àkáǹtì àgúnmu rẹ̀, alif bàtà àṣàlẹ̀ ìkọ́, àgúnmu ibà, alif bàtà ha ha, dáyé dòmọ́gù àgó, mí dòmọ́tẹ́mú àgúnmu ibà, alif kẹsọ̀ yìí yìí, alif àmúta kẹsọ̀ yìí, bá àfàtà bá àgúnmu ibà. Ó sì kọ gbogbo ẹ̀ lẹ̀ tó kílẹ̀ àbáyé. Ńgbà tí ABC tí Yorùbá lọ yá abd lára rẹ̀ tí ò tí ì dé, yóò bó ní lẹ́tà, yóò bó ní education. Education ní any nation fi máa ń ṣe kíni, ní fi máa ń grow, ní fi máa ń develop, nílé ayé fi máa ń rọ̀ wọ́n lọ́rùn, àbí ní fi máa ń ní ọ̀làjú tẹ́lòmí lè tó lè kọ́sẹ̀. Ọ̀làjú Yorùbá ò ṣe kọ́sẹ̀. Ẹ̀yẹ́ Yorùbá tẹ́ bá bí léèrè nípa science, ìsọkúsọ ní science Yorùbá. Tí wọ́n bá gbàjọ fún yín, tí wọ́n bá kó lẹ̀ báyìí, ẹ̀rẹ́ rìn tẹ́fẹ́ rẹ̀ rìn yó. Àfi kápẹ́ yìí náà bá tí lọ léèwé àbẹ́ lọ lé kí ó tẹ́lẹ̀. Nígbà Yorùbá bá sọ fún yín pé ìfẹ́ ń bẹ̀rù lójúmọ́ tí máa wá, sẹ́pẹ́ ẹ fẹ́ travel lọ fẹ̀, ẹ lọ sùn kó lè dàsìkò àsùnbà kẹlẹ́ máa wọ́ọ̀tí báwo ni ojúmọ́ ṣe máa mọ́ wá láti kíni. Dìdìrín tó lọ́wọ́ fẹ̀ tó lọ wo bójúmọ́ ṣe wọ́n ṣe bọ́ bá dúró lọrin ò ní rí bójúmọ́ ṣe mọ́ wá, bó ṣe mọ́ wá láti Ifẹ̀ náà ló ṣe mọ́ wá láti Ìlọrin àti Ìwó. Wọn àmọ́ geography tó gbé wọn kọjá níjọ́, wọn kọjá Ifẹ̀, wọn á nífẹ̀ẹ́ lójúmọ́ ti ṣe kíni. Wọ́n bá tún bẹ̀rẹ̀ theory creation pé wọ́n bá sọ geography fa láàrin Yorùbá. Geography Yorùbá ni o, ọgbọ́dọ̀ wọ́n gọ́gùn o, wọ́n sì pé fún wa lórí gọ́gùn ni o. Wọ́n tó bá ń rí báyìí ni wọ́n máa ṣépè comment, gbogbo ìpè náà máa ṣẹ́. Ẹ̀mọ́ tí Yorùbá gbàgbọ́ pé bí ayé ṣe rí, Yorùbá ní adìẹ ọkàn bọ̀ sórí omi ni, wọ́n bá bẹ̀rẹ̀ sí tán ìpẹ̀ lórí omi. Gbogbo mẹ́ta tó dákọ̀ ní ọ̀pọ̀ sínú adìẹ, kí ni ó wà sórí omi? Níbo adìẹ ti wá? Bóòlù pé ó sì dúró lórí omi? Wọ́n wá nígbà tí adìẹ wá bẹ̀rẹ̀ sí máa tan ìpẹ̀ lórí omi, ẹnu ibi tó wá tan ìpẹ̀ déhùn náà ní ibi táyé fẹ̀ dé. Ibi tó ti wá ń fẹ̀ lọ ní wọ́n fi wá pé ibi tó ti bẹ̀rẹ̀ sí máa tán, tó bẹ̀rẹ̀ sí máa fẹ̀ lọ, wọ́n á pè ní Ifẹ̀. Ọ̀dà bàbá àwo lọ́sẹ̀ Yorùbá lẹ̀, wọ́n lọ wèrè ní ẹ̀hún, wọ́n mọ bí Yorùbá, wọ́n mọ bí bàbá wa ti wá o. Wọ́n lọ́wọ́ láti Egypt bẹ́ẹ̀ ni, wọ́n lọ́wọ́ láti Saudi bẹ́ẹ̀ ni. Nígbò kúrò Saudi, ọbọ̀ Egypt kó tó bọ́ Africa. Egypt ló súnmọ́ Africa, Saudi òkè lọ́nà lọ́wà. Mọ́kà ní ti ń bọ̀, ó yà sí Egypt, ó kúrò ní Egypt, ó ń bọ̀ ń bè. Nígbò dé Ifẹ̀, ó dúró sí Ifẹ̀. Tí wọ́n bá bí ẹlẹ́rè láwọn ẹlẹ́bọ, orí tẹ́ ti dàrú wọ́n à ní nínú ìgbàgbọ́ Yorùbá, kí sí ìgbàgbọ́ Yorùbá, ìgbàgbọ́ ẹlẹ́bọ inú kíni Yorùbá, wọ́n ní Oòduà tó ṣe gbogbo àwọn ìkalẹ̀ tẹ́bà ọ̀pọ̀ ọmọ ńlá ni á séènì ló fi sọ̀kalẹ̀ láti kíni látọ̀run. Àà kí á ní èyí òfin máa gbọ̀rún padà tó wá fẹ́ padà sọ́run. Mú ọba mú séènì tó ẹgbẹ́ gbọ́dọ̀ ní ìdí séènì rẹ̀ tó kù bá ti kú báyìí ká lọ mọ́ séènì kí séènì ó gbé padà sí. Àwọn akágbé bàbá tí a lọ́wọ́ fi séènì sọ̀kalẹ̀ látọ̀run. Àwọn ẹ̀jẹ̀ gbọ́dọ̀ jẹ́ ọ̀kan ní àlìjẹ̀nù tàbí mọ̀lẹ́ka láwọn ààyè àwọn aláàjálìjẹ̀nù yìí láàjẹ́ mọ̀lẹ́ka. Kódà a develop tó àwọn nation mi. Kí ni special ti mẹ́lára Yorùbá tẹ́yọ̀ sọ pé bàbá wa séènì ló fi sọ̀kalẹ̀? Ìyá wa wá ń kọ́ sọ́mù náà lọ ni níbo ti róhun bàtàbàtà. Ẹ o, tẹ́ bá kó jẹ́ ń pè nítan Yorùbá jọ, wàláhì wọ́n takora wọn. Kódà ìtàn Yorùbá gan òṣèlú dáadáa o, torí tí wọ́n bá sọ ìtàn yín gan lẹ́yìn Yorùbá, wọ́n lè lọ́mọ àlè ní o, pé kìnìkan lọ́ba kìnìkan sùn ló fi sákò nífẹ̀ẹ́ abẹ́ ti gbàgbé. Kò ṣe ẹ má sọ ìtàn kankan. Ọlọ́run lóun ò ní ìdí ìtàn yín. Kí lóun ní ìdí? Inna akramakum indallahi. Ẹ máa ṣẹ̀sìn ni. Tẹ́ bá tútàn wò ẹ́ tẹ̀, tẹ́ bá tútàn wò ẹ́ tẹ̀sẹ̀. Iyì ọlọ́mọ mú wá ní. Tẹ́ bá ti sin lọ́hùn, tí ìran kan bá ti sin lọ́hùn, yóò wà fún wọn níyì. Tẹ̀rí ìran tó níyì tí wọ́n bá tútàn wọn wò ẹ̀ẹ́rẹ́ yìí ẹ̀tẹ̀ ń bẹ́ẹ̀. Tí wọ́n bá bẹ́ẹ̀, èèyàn kì í wà after ìtàn. Ẹ tí wọ́n wà after àwọn tó gọ̀, àwọn tẹ́ máa tú jẹ tí ò sí ẹ̀kan nu brain wọn. Ẹ̀ tó bá mọ̀ pé many things develop láyé, development yẹn lọ́mọ máa bá yí àbí torí á rí pé development yẹn ò sí láyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí pé ògùn láka ayé tó dé tó fi di òrìṣà irúnmọlẹ̀ ẹ̀ mọ́, ó ṣe àdá, ó ṣe àdá tá a fi ń sanko. Wọ́n bá ní, ah ah, èyí òrìṣà ni o, ah ah, irúnmọlẹ̀ lèyí o. Ó wá máa bínú gan, ó sì máa jagun lọ́ba di òrìṣà. Ẹ tó wá ṣe bàálù nǹkan, gbogbo àwọn tó ṣe Twitter, Facebook tá à ń lò, gbogbo àwọn tó ṣe kọ̀ǹpútà nǹkan, gbogbo àwọn tó ṣe máìkì yìí, kí làwọn ọ̀bà á jẹ́?
Ara pé Yorùbá ẹbọ ọ̀jà agbẹ́ ni o. Ẹbọ yẹn ó ti bà brain wa jẹ́, kò jẹ́ àmọ̀ pé nǹkan kọjá èyí tá à ń ṣe kíni tá à ń rí, kò jẹ́ àwa mọ̀. Ṣé ẹni tí ò tiẹ̀ lè kọ nǹkan lẹ̀ ní ó nìmọ̀ tí ò lè kọ nǹkan lẹ̀? Tí wọ́n bá sọ wípé, tí wọ́n bá sọ pé èdè ìmọ̀ bíi mẹ́fà ní lágbàáyé: English, French, Arabic, Russia, Chinese, bẹ́ẹ̀ Germany. Àwọn èdè ìmọ̀ nù. Ìyẹn ni pé àwọn èdè tó pé tẹ́ ẹ bá gbédè yẹn, àwọn àwòrán tẹ́ ẹ bá kà, ẹ́ rí science, ẹ́ rí many things tẹ́ ẹ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. But tẹ́ ẹ bá gbédè Yorùbá, lórí pé lórí Google, ẹ lè fi Yorùbá wádìí ìmọ̀ kankan ní orí Google, àfi tẹ́ ẹ bá fi wádìí Yorùbá náà fúnra rẹ̀. But in Arabic, ẹ lè fi èdè Lábáwá wá èyíkéyìí ìmọ̀ tẹ́ bá fẹ́ sí kiri. Kódà tó mọ́ sáyẹ́nsì ní o, bẹ́ẹ̀ ẹ fẹ́ wá nípa technology, ẹ fẹ́ wá nípa biology, ẹ fẹ́ wá nípa physics, èdè Lábáwá ẹ lè máa kọ́ sórí Google, yóò dẹ̀ máa gbé gbogbo àwọn màlúmọ́ tí wọ́n fi èdè Lábáwá kọ nípa rẹ̀ wá. Ẹ lè rí pẹ̀lú Yorùbá. Èdè Lárúbáwá yìí, òun ló tún wá dáa jù ní èdè kéésì, kì í dẹ̀ sẹgbẹ́ èdè òyìnbó. Èdè Lárúbáwá rẹ̀, 5,000 ọdún jù bẹ́ẹ̀ lọ tí wọ́n ti ń sọ èdè Lárúbáwá, èdè èbó, èdè ayé. Tí wọ́n pé èbó wọn tó ń sọ yìí, èbó wọn tó ń sọ yìí kò tí ì ju bí 1,000 years láti kọ́mọ̀tò bó ti ṣe wà. Èbó yìí, àwọn bí oríṣi èdè mẹ́ta ní á lọ́pọ̀ ló ń jẹ́ English. Kìí ṣe èdè Jésù. Wọ́n colonize wa ní sọ ní àwọn àkàbà Bible, English wọ́n fi kọ́ àbí? Kìí ṣe èdè Jésù, Hebrew lèdè tó dé àrọ́míyà. Ẹgbẹ́ mẹ́rin tó nípa bẹ́ẹ̀, kí ni èdè wọn kéré, ó pẹ́ kó tó dé. Tí wọ́n lédè òyìnbó kìí ṣẹ̀gbẹ́ èdè lábáwó, kódà níbi ìmọ̀ science. English gẹ́gẹ́ fúnra rẹ̀ kò kìí ṣe ẹ̀gbọ́n fẹ́dẹ̀, kò ju Lárúbáwá lọ, kódà níbi ìmọ̀ science tó fi colonize wa, kò jù lọ o. Kí ló dé? Ìmọ̀ sáyẹ́ǹsì inú òyìnbó, ìpìlẹ̀ rẹ̀ Arabic. Wọ́n ti àwọn Lárúbáwá tẹ́rí tí mùsùlùmí bá ti lè gbéjọba dìde báyìí, oríṣiríṣi àrà tó dá ni yóò máa dá láàrin òun ìjọba Islam àti aráàlú. Ẹ máa gbádùn. Àwọn onírònú, wọ́n máa jẹ́ kí wọ́n lo ọpọlọ wọn. Ẹni ó bá ti lọ́pọlọ, ẹni ó bá ti nímọ̀, kápẹ́ níbi ìjọba Islam bá wà ní wọ́n ò ní ẹ má ṣiṣẹ́ mọ́, ní ó fi máa àfáàlà ká má ṣiṣẹ́. Kí ló dé? Islamic government máa ń respect brain, e máa ń respect knowledge, e máa ń respect ẹni tó ní ìmọ̀ tó ọmọ ànábì Ádámọ̀ lè jàǹfààní bẹ́ẹ̀ tó ní lára, e máa respect ẹ̀. Ìyẹn lọ́fà tó pé respect tí wọ́n ní látọjú ayé ànábì, ó lọ́fà àwọn onímọ̀ oríṣiríṣi jáde tí wọ́n ń kọ oríṣiríṣi research. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ sí Andalus ní Maktaba Kurtuba, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ sí Baghdad. Gbogbo àwọn tẹ́ ń pè ní Chinese, Russia, nǹkan kan yẹn, ìgbà táwọn bàbá wọn fẹ́ lọ jíwèé tí wọ́n fi sọpá náà ní technology tàwọn tí àwa alágbára yìí náà wọ́n jí ní wọ́n á fèdè ní ìgbékalẹ̀ tí èsèdè òyìnbó. Ṣé ìbá mi yé? Gbogbo ohun tó ń pè ní science, ìpìlẹ̀ rẹ̀, gbogbo technology òní tí China ń lò, tí Russia ń lò, gbogbo wọn ìran kan náà, jíà kan náà ni wọ́n. Àwọn èsè Rome, àwọn Faris nù. Ìní wa lè máa dìde lára ẹlòmíì. Àwọn yẹn, àwọn lọ jí ìmọ̀ tíá tí wọn lára àwa mùsùlùmí nílùú Baghdad ni láyé ìgbà tí Tàtàrù tọwọ́ bẹ̀, láyé ogun Maguli, láyé ogun Tatar. Maktaba wa tí more than 400,000 ìwé látọwọ́ more than 400,000 muhallif ọ̀tọ̀. Àwọn kọ̀wékọ̀wé, wọ́n kọ ìwé, oríṣiríṣi ìwé wá lé ní 400,000. Wọ́n kó sí maktaba headquarter Islam lọ́jọ́ náà ní Baghdad ní Iraq. Ogun wa jabẹ̀, gbógun ṣe wá jabẹ̀, àwọn tó jà lógun wọn á kó ọ̀pọ̀lọpọ̀ òwe, gbogbo ogun wa, gbogbo àwọn practical táwọn afá ti ṣe, wọ́n ṣe discover àwọn chemical oríṣiríṣi, wọ́n kó lọ. Bẹ́ẹ̀ náà lógun ja Andalus lọ́wọ́ ìlú Kúrútùbà náà, wọ maktaba ní Kúrútùbà náà. Àwọn ọlọ́jà ogun, àwọn tí wọ́n ti tẹ́sì ìmọ̀ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Báwo ni Amẹ́ríkà Níjọ́ tí ò tí ì di Amẹ́ríkà tó wà lábẹ́ Britain, báwo làwọn bàbá wọn ṣe wá kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn mùsùlùmí? Wọ́n kọ lẹ́tà ní lẹ́tà sí ń bẹ, ó ń bẹ ní National Museum ní Egypt, Matafu Al-Misri, ó dẹ̀ ń bẹ ní National Museum London di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Téèyàn bá sì lóhun ọ̀mà gọ́gùn bẹ lọ́dọ̀ rẹ̀, lẹ́tà àwọn tí wọ́n kọ níjọ́ tí wọ́n ò tí ì mọ̀ nǹkan kánú science, wọ́n kọ lẹ́tà sí pé kí Al-Ishamu Thalis, Ìsámù Awal bàbá rẹ̀ ọba ní, Ìsámù Sáni ọmọ ọba wọn, ó wá pé òun náà wá bí ọmọ tó wá pé ọmọ rẹ̀ ní Ìsám, ó wá pé ní Ìsám second. Ìyẹn náà tó wá bí ọmọ wá pé ẹlẹ́ẹ̀kẹta. Ọmọ ẹlẹ́ẹ̀kẹta yẹn iná wa ni àwọn èèbó British nígbà tí ó ti sì ti jẹ́ Amẹ́ríkà ni wọ́n kọ lẹ́tà sí pé ẹjọ́ o, àwa gbà fún yín tàwa o, àwọn ọ̀tá kò yín o. Àwọn ọmọ èèyàn ńláńlá ní àárín àwa tá a jẹ́ British tá à ń darí gbogbo tí wọ́n pè ní Europe, a ti sàwọn jọ, a ti fi ránṣẹ́ sí yín pé kẹ́ ẹ bá wa kọ́ wọn ní science, kódà tó bá kọ́ wọn ní literature. Níjọ́ yẹn ìmọ̀ mẹ́ta ló wà: ìmọ̀ literature náà ní bí ìmọ̀ èdè ẹgbẹ́ nìsín, àti ìmọ̀ science nípa ìmọ̀ ìwádìí ẹgbẹ́ nìsín, ìmọ̀ science. Ìkẹta ní technical, ń tá a fi ọwọ́ ara wa sí kíni build tí ń jẹ́ technology lórí ẹgbẹ́ nìsín. Oh, mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n kọ lẹ́tà sínú lẹ́tà pé káwọn Lárúbáwá mùsùlùmí Landalus níjọba Islam ti mẹ́bẹ̀ kán kọ́ àwọn lọ́jọ́ yẹn. Àwọn onímọ̀ wọn, àwọn àgbà wọn, àwọn aráàlú èèbó wọn ò gbọ́n débi pé odò tí wọ́n máa ń yàgbẹ́ sí náà wọ́n ti máa náà tún máa mu. Àwọn onímọ̀ sáyẹ̀nsì ti lábára sọ fún pé àwọn kòkòrò kéékèèké kan bẹ tójú ò lè tètè rí, ojú ò lè rí. Bẹ́ẹ̀ ṣe ń yàgbẹ́ sódò òun, bẹ́ẹ̀ ṣe ń mú wọn mú mà á, wọ́n láwọn èrí nǹkan kan bẹ̀ tó jẹ́ bẹ̀ tá ọ̀nbẹ̀ ń bẹ̀. Àwa la jẹ́ kí ìlú èbó kọ́kọ́ mọ̀ pé kòkòrò tí ọ̀dá lè gbé ní omi, ẹ sì lè mú mọ́mi nípa abẹ́ ẹ máa tírìtì omi kó tó di pẹ́ẹ́sì kíni, tàbí kẹ́ ẹ má yàgbẹ́ sínú omi mọ́, ó sì sàn omi tẹ́ ẹ fẹ́ máa mọ ẹ̀tọ́ máa yàgbẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ebi ń gbé lọ, àwọn kan bẹ tí odò ní ó ti máa sẹ̀mí. Àwọn alákọ̀ọ́kọ́ wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà wọ́n tèstì kéwú tán, wọ́n á rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dánú kéwú, wọ́n á lọ sọ fáwọn bàbá wọn. Lọ́jọ́ tí wọ́n á rí pé Muslim world ti weak, àwọn ìjọba Islam ti weak, ìgbà yẹn ni wọ́n á ja Andalus lógun. Wọ́n wá kó ìwé wa, èyí tí wọn ò kó, wọ́n dà sínú odò, débi pé odò tí wọ́n da àwọn ìwé wa sí, yíǹkì tí wọ́n fi kọ àwọn ìmọ̀ yìí sára pépà, odò mú ìwé, gbogbo odò sì change sí kọ́lọ̀ yíǹkì yẹn. Àwọn òwe tí wọ́n kó lọ, ọ̀nà wa lọ rè jókòó tì lánàá, wa lọ rè fi tí wọ́n kún ní wọ́n á gbé wá sí Áfíríkà ń bì àtọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ Muslim world ni wọ́n ń pè ní Western education, tí í ṣe westernized education. Mathematics wọn ò mọ, àwọn alákọ̀ wọn. Àwa la ní the philosophy of mathematics, ká máa ro nǹkan látọ̀tún lọ sí kíni, òsì. Torósì nínú philosophy Islam, òsì ní nǹkan tó pọ̀ wà, nǹkan tó kéré ní mọ́ wà ní kíni, ọ̀tún. Bọ́lọ̀ ṣe dáwà yìí, 18 ní bẹ ní ọwọ́ ọ̀tún yìí. Bá a ṣe máa kọ ní lédè lábára, bá a ṣe máa kọ 18 rè tí a pé 18 kéré sí 81. 81 ní bẹ lọ́wọ́ left yìí. Tá bá mú 18 àti 81, tá bá rò pọ̀ jẹ́ 99. Tọ́lọ́ sọ pé wà fi anfusikum afala tubsirun. Bẹ́ẹ̀ bá wọra yín gan ẹ́ra mi ń bẹ̀. That is 99 names of kíni o, Allah. Wọ́n rò pé bóò ni wọ́n ṣe pín 18 síbí tí wọ́n pín 81 síbí. Ìyẹn ni pé ká máa rò látọ̀tún lọ sí kíni o, òsì, ká lè bá máa get normal number. Wọ́n ṣe á bẹ̀rẹ̀ unit, tens, hundreds, thousands, àbí? So tó gbogbo nǹkan tó wá fẹ́ máa rò, ọgbọ́dọ̀ rò wá láti ọ̀tún lọ sí kíni o, òsì. Àwa náà la sì máa kọ nǹkan látọ̀ tó lọ sí kíni o. Bismillahir Rahmanir rahim, ọ̀tún lẹ́tì kọ́. One, two, three wá, one, two, three, ọ̀tún lẹ́tì kọ́ lọ sósì. Àmọ́ àwọn òsì wọn ti máa kọ nǹkan wá. Tábà ipá àwọn ní mathematics kan máa ro mathematics wọn látòsì lọ sọ́tún tí wọ́n bá gbà ṣẹ́ lè gbà. And then ìtẹ́gbọ̀n báwa la nìmọ̀ ni pé nínú tó gbajúmọ̀ jù láàrin mathematics ní algebra. Abẹ́ẹ̀kọ́ ni òun dáyàtọ̀ ni, ìmọ̀ ńlá kan lọ́tọ̀ lòun. Ta ló lọ algebra? Àwọn ìnáà ni. Ṣùgbọ́n àwọn tá a ní sáà ń kọ́, tá a bá fẹ́ kọ́ ní ìsìn títí ẹ láti ṣe kéde láàfin kọ́ ìwé wọn láì kọ́ bẹ̀ta ló ní algebra gan, aljabru lóní.
Ó kọ àfa àwọn àgbà kan níjẹ́ bẹ́ẹ̀. Kìí ṣe ọ̀jíbra yẹn nìkan lọ́kọ, òun lọ́kọ́ kọ́kọ́, òun ló ní, òun ló dálẹ̀. Iná ìlànà náà sì ń kọ́ lónìí. Àwọn mùsùlùmí náà lásìkò ní lání. So ní kúkú jùlọ ni pé ọmọ ìyá, ibi tá a ti lọ òun náà ni pé tí wọ́n bá sọ yí pé àgbáyé Islam, mùdùnmúdùn ìtí ń bẹ lágbàáyé Islam náà mo ti sọ fún yín. Àwa mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹyọ kan ni wá. Ṣótí a bẹ̀rẹ̀ láti bí ẹnìkan péré tí ń jẹ́ mùsùlùmí tí ṣe Muhammad bin Abdullah. Muhammad sì di Madina, Muhammad sì tún di Mecca, Muhammad di Egypt, Muhammad di Tunisia, Muhammad ọ̀tànkàdé tẹ́ẹ̀dé lọrin. Ẹnìkan péré náà lọ bẹ̀rẹ̀ rẹ̀. Lọ́wọ́ báyìí àti wọ 2 billion. Ọdọọdún la sì ń kú, ọdọọdún la ń bímọ mi láti ọjọ́ ayé ànábì. Àmọ́ lónìí láwọn àtàsí ń bẹ lórílẹ̀ nísìn, wọ́n ka 2 billion. Tó bá tún dọ̀là àtòkú ẹlòmíì wọ́n tóbi sínú Islam náà. Ẹnìkan péré ló ṣe wà bẹ̀rẹ̀. Ẹnìkan náà ló di dáwọ́lá Islamiyà ti ń fẹ́. Nígbà kan Muslim world ẹyọ kan náà ló wà, olórí kan náà ló ti wà. Wọ́n gbọ́ ìyá ọfọ́ sí méjì, ọfọ́ sí mẹ́rin, ọfọ́ sí mẹ́fà, ọfọ́ sí 16. Ń wọ̀ ya wa fọ́ tuẹ́tuẹ́. Láyé àwọn Usmani tó yẹ pé àwọn ní Muslim world tó tóbi jù, àwọn míì sì wà tí wọ́n bá wọn lọ. Àwọn ìmára Islamiyà, ìjọba Islam kọ̀ọ̀kan wà, wọn ò bá wọn lọ. Bí Usman Dan Fodio ṣe dáwọ́lá Islamiyà lẹ̀ ní gbogbo náà tún sẹ́yìn pé Borno tiẹ̀ yàtọ̀, ṣé ewu làwọn. Bẹ́ẹ̀ náà ni Usman Dan Fodio bó ṣe wà, àwọn Usmani lọ tẹ̀lé lọ. Borno dá tiẹ̀ yà lọ́tọ̀ ni, àmọ́ wọ́n gbógun ti Sheikh Usman bin Fodio. Ó ti ní sìn àwọn náà ń ṣèjọba tiwọn lọ́tọ̀ ni pé ọ̀tọ̀ làwa. Kódà wọ́n sì bá wọn bẹ̀ ni, wọ́n ti pẹ́ tẹ́ ti kíni tẹ́ ti wà bẹ́ẹ̀ tẹ́ ti ń ṣẹ̀sìn wọn pẹ̀lú ìjọba Islam. Ní kúkú jùlọ tí wọ́n fẹ́ mú jáde ni pé Muslim world àdánwò wa kàn, àdánwò tó kàn kádàrà Ọlọ́run ṣe ẹ̀rọ Ọlọ́run àti dáadáa àtàìdá ló fi dá wa síbí. Ṣùgbọ́n tó bá ti bọ́ sánmà, dáadáa lásán ló fi dá wọn. Láyà súnà lọ́hà má àmọ́rọ̀ wọn èsẹ̀ pàápàá. Àmọ́ wa ń bí Ọlọ́run fẹ́ ká máa ṣe káìsì máa ṣe dáadáa. Gbàdá àwọn mọ̀lẹ́kà fẹ́ máa sọ pé wọ́n lọ àwọn tó dà sórí ayé wọ́n á máa ṣe Ọlọ́run ẹ̀ máa wọ̀rí. Inni a'lamu ma la ta'lamu, ẹ̀ nímọ̀ tó mi ẹjọ́ máa ṣẹ̀mí. Nítorí wípé dáadáa àtàbúrú ní máa wà. Ànábì kan sọ nípa dáadáa àtàbúrú tí ìṣẹ́ bá ń bi léèrè nípa rẹ̀, fìtínà wo ní ń bọ̀? Ó ní fìtínà ń bọ̀. Ànábì jẹ́ ó yé wa wípé àwọn ọmọlẹ́yìn òun ìwó pè é ètò ọlọ́ni. Kò sẹ́ni tí èè pín nínú ọmọ ànábì Adam, kò sẹ́ni tí ò pín. Amẹ́ríkà yìí kò wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, abẹ́ Britain ló wà. Ó jà ọjà tí a para wọn kó tó dá wà ní abẹ́ẹ̀kọ́ ni. Dìbò tó ṣe wà yìí gan, wọn ò unite, wọ́n kàn ní agbára tó lè darí wọn ni. Ọmọ èdè ènìyàn má ṣe dá wọn nù. Lẹ́yìn ìgbà tá a wá wà lẹ́yọ kan, àwa gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ kí ló pín wa ni, bó wọ́n ṣe pín wa. Nǹkan mẹ́rin a fi pínra wa láti inú ilé, márùn wọ́n fi pín wa láti ta. Ẹ gbọ́ mi yé, àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ pípínra wa. Nǹkan mẹ́rin a fi pínra wa láti kíni o, inú ilé. One, Kùránì kan náà lání, automatically àdìsí kan náà lání. Àdìsí ànábì ní túmọ̀ Kùránì àbí? Níjọ́ tá a ní Kùránì ẹyọ kan, àdìsí ẹyọ kan, ó mọ ẹyọ kan náà lásìkí ni lání. Oye, kí ló dàbí jẹ́ ọmọ ẹyọ kan? Gbogbo nǹkan mẹ́ta tí ń bẹ lẹ́yìn Kùránì tí Kùránì fi lè jẹ́ Kùránì, ẹyọ kan làwọn náà. Tí mẹ́rẹ̀ẹ̀ta ẹ bá sì ń jẹ́ ẹyọ kan, gbogbo àgbáyé àbá ká fọ́n sí gbogbo inú igbó lẹ́yìn ayé, àtúnwábọ́nú igbó, àtúnwábọ́nú odò, àtúnbó orí sánmà, ẹyọ kan láàmú jẹ́. Tí mẹ́tẹ̀ẹ̀ta tó tẹ̀lé Kùránì, ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì, tó bá fi lè jẹ́ wípé kí ni o, kí ni mẹ́tẹ̀ẹ̀ta? Tá a bá ti rí manhaj tí í ṣe ọ̀rọ̀ tọ́lọ́run sọ tábí wàá tú, oye, ẹni tí ó tú manhaj yẹn, Tí sàwọn àfáà wa kan jẹ́ ọ̀kan, kan má fọ̀nká, torí tí wọ́n bá fọ́nká, tí wọ́n bá fọ́nká, tí wọ́n bá fi lè tú Kùránì, ìtumọ̀ tí wọ́n fọ́n wa ká ni wọ́n mú wa, torí kálukú máa sọ different understanding. Gbogbo ọmọ tó bá sì fall sọ́dọ̀ kálukú, òun náà gba different kí ni o lesson. Uncountable teachers yóò lead sí uncountable sets. Abẹ́ẹ̀kọ́ ni? So understanding wọn ẹyọ kan ni. Ó yẹ kí teacher wa náà jẹ́ kí ni o, ẹyọ kan. Àwọn tó máa teach, tó máa treat Kùránì fún àtàdís kan jẹ́ ẹyọ kan, àbí inú ilé ìmọ̀ sọ̀hún. Ẹlẹ́ẹ̀kẹta, tí wọ́n bá ti wá lè jẹ́ pé Kùránì kan, àdísì kan, teacher kan, jama kan náà ni ó sì kíni kí ni wọ́n ń pè ní jama? Understanding. Àbíkẹ́lẹ̀ gbogbo yóò kó àjọba ṣe wáyé understanding. Ẹwà pápá ń bẹ́nu wa, ìgbà ń bẹ́nu wa, olóòsà ń bẹ́nu wa, kiri yóò bẹ́nu wa, ìgbà ń bẹ́nu, ṣùgbọ́n kí la fi jẹ́ mùsùlùmí? Understanding kan náà, la ilaha illallah, tá a gbọ́yé àtàwọn àlàyé òkú tí wọ́n sì kíni tí wọ́n sì fún àtàjọgbà. Àgbọ́yé ló kó wa jọ, àgbọ́yé ni àwa. Ẹgbọ́n mi sìn, ilé ayé wa ti change sí bá a ṣe ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Yorùbá ní àmọ́ níta fi dájú Yorùbá lọ nípa àgbà ẹ̀sìn, ọwọ́ ajé adájú Yorùbá lásán tí ọ̀gbẹ̀sìn adájú lọ, amọ̀nà jùlọ, arínà jùlọ, aníìtì jùlọ. Ilé ayé wa dájú tiẹ̀ lọ. Tó náà bá gbẹ̀sìn, ní tó ṣẹlẹ̀ sí a ní òsì kíni o, ní ó ṣẹlẹ̀ sí òun náà. Ìgbà tó bá ti ní jẹ́ pé ìwé jẹ́ ẹyọ kan, tí tíṣà jẹ́ ẹyọ kan, ó yẹ kí jàmáà náà jẹ́ kíni o, ẹyọ kan. Kí lẹ́lẹ́ẹ̀kẹrin? Òun náà níjọba wa. Ó yẹ kí ìjọba wa náà jẹ́ kíni o, ẹyọ kan. Torí gbogbo mẹ́tẹ̀ẹ̀ta tó wá lẹ́yìn ẹyọ kan náà ló bí. Ọ̀rọ̀ Ọlọ́run lọ́lọ́run wá tẹ́sí mú bí hablillahi. Tẹ́ ẹ bá fẹ́ dì mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ bá fẹ́ dì mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ dì mọ́ ní àpapọ̀. Ẹ lè jẹ́ kí Kúránì àtàdísì ọ̀fọ́nsàn kẹwàá fọ́nká o, rárá o, kò fọ́nsàn nìyẹn o, kò ní ṣiṣẹ́ o. Ẹyọ kan ní kẹwàá. Àmọ́ ọ̀nà tí ń bẹ láàrin kíjàmá ọjọ́ ẹyọ kan, óyé, nítorí àgbọ́yé ẹyọ kan, òun náà ni teacher, our mentor, our imam, our afa, our amir, ẹni àtìsíwájú, mentor wa tí ń kọ́ wa. Tó bá ti lè jẹ́ pé ẹyọ kan ló kọ́ wa, ìjọ náà jọ ẹyọ kan. Ìjọ tó bá wá ṣàjọ tí Kùránì ṣàjọ kò lè lo sísítẹ́ẹ̀mù ìdarí kankan fúnra rẹ̀ àti nílùú tó wà, àfi sísítẹ́ẹ̀mù tó bá jáde wá láti inú ìwé hùn. Wọ́n ti ṣàlàyé ìwé hùn fún wa pé likullin ja'alna minkum shir'atan wa minhaja. Tábà yìí pé manhaju ni wọ́n ní, manhaju tiẹ̀ ní Christian tí ọba ti ń mu kápẹ́ ṣíríà ní ìlànà òfin, èyí náà lófin ti yín, àná ní tiẹ̀. Ẹ tó bá ti lè ní manhaju, kọsúsàn rẹ̀ yọ yàtọ̀. Torí jẹ́ pé ní manhaju ni àwọn nǹkan tá a gbàgbọ́ tá a fi ń ṣe bá a ṣe ń ṣe. Ẹ̀gbọ́n mi nísìn, ọ̀rọ̀ Ọlọ́run la gbàgbọ́, ọ̀rọ̀ Ànábì la gbàgbọ́, la fi ń kírun, la fi fò sálẹ̀, la fi máa búra wa, la fi máa yẹ̀yẹ́ ara wa, la fi máa jàǹbá ara wa, la fi ẹ̀gbọ́n mi sìn, làwọn tó borí fi borí, làwọn tó fi rúgbà fi rúgbà lẹ̀, làwọn tó abára wọn la fi jókòó síra wa, la fi ń sálámọ̀ síra wa. Ó yé manhajù ni. Manhajù wá rèé, ẹ lè ṣòfin fún kẹwàá lọ mọ́fin wá lọ́dọ̀ àwọn tó pé wọn ò gbàgbọ́ ní manhajù. Ẹja kò ní mọ́ wọn láà, kò ní bá wọn mú abẹ́ẹ̀kọ́ ni. Tẹ́yẹ̀ bá máa ṣòfin fáwa, ọgbọ́dọ̀ jára wa náà ni ó ṣe kíni lọ́wọ́ pé likulli ja'alna minkum shir'atan wa minhaja. Ẹ pé méjì ni, ẹni manhajù tí yín, ẹ̀sìn lófin tí yín, tó lófin máa jáde wá látara kíni o, manhajù. Báwo lòfin ṣe máa jáde wá látara manhajù? Àwọn àfáà wa tí wọ́n ń tẹ̀lé manhajù, tí wọ́n ń ka manhajù, tí wọ́n ti gbọ́ manhajù yìí, oye, àwọn ní ìpìlẹ̀ òfin. Tí wọ́n bá ti wá jókòó lé ìgbìmọ̀ aṣòfin, kò sí tó burú bí kí wọ́n sọ pé èyí táwọn ò mọ̀ tẹ́lòmíì mọ̀, bí ìmọ̀ dókítà, àwọn ní ìdí ẹni tó bá mọ̀ nípa health kọ́ wá jókòó táwọn níbi táwọn ti fẹ́ mọ̀ ṣòfin. Àwọn nídìí ẹni tó bá mọ̀ nípa mechanic, gbogbo nǹkan tí bá ń bẹ, àwọn tí wọ́n represent ẹ̀ kọ́ wá jókòó táwọn. Tó bá ti fẹ́ ṣe òfin tó jẹ mọ́ health, olófin health yóò máa sọ ìmọ̀ tó mọ̀ nípa health. Àwọn àfáwà máa wò pé ṣe ìtakò Kùránì, Tí ó bá tako Kùránì, tí ó tako àdís, tí ó tako àdís, tọ́lá àwọn náà mọ̀ Kùránì àtàdís, wọ́n sì wà ń jókòó. Wọ́n lè sọ fún ọ pé òfin tó fẹ́ ṣe ń bi ẹ̀tì yẹn, ó ti wọlé. Irú òfin tá a bá ṣe tí ó bá tako tọ́lọ́, tí ó tako tànàbí, tó sì jẹ́sẹ̀ ju àwọn tí ìmọ̀ yé, òfin yẹn náà ti di Islamic kí ni o, constitution. Torá owó tọ́lọ́run tànàbí àtàwọn tí ọ̀rọ̀ ẹ̀sìn yé àwòká tó ṣe kí ni o, ṣe òfin. Èyí táwa ṣe lófin níjókòó, òun náà ń pè ní sera, òun náà ń pè ní constitution, kì í ṣe manhaj. Manhaj wa Kùránì pọ́nbélé àtàdísì pọ́nbélé ni. Àwọn àfọ́ òtún ni Kùránì lásán àtàdísì náà ni manhaj wa. Àwọn àfáà tí wọ́n wá jókòó tì, àwọn ni ó tù fún wa. Àwọn problem táwa ní ní Muslim world ni pé wọ́n ti ṣayé ọba kú tí ṣe Muhammad sallallahu alaihi wasallam. Àfọ́ gbogbo àwọn èèyàn sì wà lábẹ́ àbákiri, ṣùgbọ́n nǹkan fẹ́ dàrú nítorí pé wọ́n ti ṣàyẹ kú, ẹnìkan lé láti dìde, ó lóun náà ti dànábì Ọlọ́run. Wọ́n lánàbí ọ̀gbọ̀rọ̀ wà mọ́ tí wọ́n ń pọ̀rọ̀ ànábì orí Muhammad lọ parí lé lórí. Àfìgbà wọn pa ẹni yẹn o, Musaylimatu al-Kadhdhab, àgbà wọn pa kí nǹkan ó lè bá ṣẹ́tù. Tọ́lá nàbí ọ̀gbọ̀rọ̀ pé méjì, tábí wá pé méjì, àlùmọ̀ ó pè méjì. So mọ́ sí apátán, àlùmọ̀ wá wà lẹ́yọ̀ kan padà lábẹ́ Muhammad àtàlẹ́fà Muhammad. So pẹ̀lú gbogbo píríọ̀dù àbákìrì yẹn, àwa mùsùlùmí ò tí pín. Ìgbà tó di píríọ̀dù Umaru, ṣe ìpínkè sáà nàbí mọ̀, àwọn àròlé ànábì lókù àpín. Àmọ́ àbá pín, agbára Islam ni òjì aṣíkíni. Ta ló mú agbára yẹn lọ́wọ́? Òun náà ní Sayyidina Umar. Oye, ìgbà tó di orí Usman, ah, wàhálà ti fẹ́ máa ṣẹlẹ̀, àmọ́ wàhálà orí ẹ̀mí ló ti wá. Ẹ máa dé tí wọ́n yóò orí ẹ̀mí, orí ẹ̀mí ó kálukú kí ẹ sí Kùránì ló bí wàhálà wọn, kí ẹ sí misunderstanding lórí fíkìú, lórí Kùránì, lórí àdísì. No, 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 no. Ìtẹ́jọ nínú síra wọn. Ẹ máa gbọ́ wọn ló ti kọ́kọ́ wa, ẹ sì di ẹyọ kan mú wípé tí ò ní jẹ́ unite, ní tí ó jẹ́ personal interest pọ̀ ju ọ̀rọ̀ àgbọ́yé ẹ̀sìn lọ. Kódà bí ọ̀rọ̀ àgbọ́yé ẹ̀sìn gan kò yóò bíjà, nítorí personal interest wa ni ó jẹ́ jẹjà. Tí ẹnìkan bá sọ pé tí mo gbọ́ yóò rè ọ̀parí, ó gbìyànjú ni, èmi náà gbọ́ yìí tí ẹ̀gbọ́n tí fẹ́ bá ń bẹ láàrin wa yóò ọ̀rẹ́ mi ní tó wúyì náà, èmi gan ètò ìgan wí rè, kò sí jà mẹ́. Ṣùgbọ́n tá bá ti níra wa nú, tá a jọ ń lérí síra pé mo jù ọ lọ, ó jù mí lọ gàkà, á wà fìfẹ́ nù kó àgbọ̀yé tó yàtọ̀ lábàṣọ́díjà. So n tó bíjà ayé Usman tí wọ́n fi pa ìfẹ́ nú iná ni òun ló host àwọn tí ó yẹ ká máa host, ká máa bá ẹni tí ó yẹ ká bá sọ̀rẹ́ sọ̀rẹ́. Òun náà ló sì ṣekú pa ìfẹ́ nú iná, òun náà ló ṣekú pa Álì náà. Ibẹ̀ yẹn ni sẹ́ẹ̀tì ti fẹ́ máa wà láàrin wa. Àmọ́ àṣẹ̀sìn bẹ́sà pé sẹ́ẹ̀tì ti fẹ́ máa kíni, a fẹ́ máa pín. Àṣẹ̀sìn kò dà wá láàmú. Kí ló dé? Ìjọba tó ń hold wa tí í ṣe àwọn Hamawi, ìjọba yẹn strong, kọjá pín, ó darí gbogbo wa lápapọ̀, wá jẹ́ ká wà lẹ́yọ kan. Gbogbo bàtà wà lẹ́yọ kan lọ́jọ́ Islam ò dé Áfíríkà, ló dé Sudan, táwọn tó gbé dé Sudan náà gbé wábí, gbé wábí tẹ wọ Nàìjíríà. Óyé, agbára Islam tó dáàbòbò Islam ni. Improtoriat ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí United Nations, kò sí League of Nations. Al-improtoriat al-mawjuda ala al-ard wọ́n pọ̀. Tó bá fẹ́ máa ka mẹ́fà kan, wọ́n kà fẹ́ sọ̀kan mẹ́fà ni nínú àwọn improtoriat nípa empires tí ń bẹ. Ìyẹn ni pé kẹ́nìkan máa darí ìlú ẹ̀, kó tó wá máa darí ìlú mi máa abẹ́ rẹ̀ ní empire. Tó bá ń darí ìlú rẹ̀, ọba ni ọ́. Ìgbà tó bá ti di pé ó ń darí ìlú ẹlòmíì náà láti ìlú tiẹ̀, ó ti kú òlọ́ba, ó ti di emperor. Improtoriat lọ wá wà tó ń kálukú ọ̀bára wọn ṣe. Oye, kódà lójú ayé ànábì, Fárísì, Róòmù àtàwọn míì lẹ́yìn ànábì wọ́n pọ̀ sí. Àmọ́ Islam umma làwà ní, àwọn òní improtoriat, al-ummatu al-islamiyya. System tí ń darí wá ń jẹ́ kìláfà. Tó bá ti pé ìlú kan ní ìmára, tó bá ti extend sílùú mi, kìláfà. Ṣé wá rí tí a ń lọ́wọ́ ní agbára jù lágbàáyé náà fi lára àdarí ayé?
Kí ló dé? Ẹ̀yin náà wò títí ìgbà tí àwọn Usmani yóò fi wó orílẹ̀-èdè Lárúbáwá nìkan nìkan, 22 ni gbogbo wọn sì ní orílẹ̀-èdè Islam. Orílẹ̀-èdè Lárúbáwá lásán 22 ni gbogbo wọn sì ní orílẹ̀-èdè Islam tó wà lábẹ́ Islam, àbí? Ẹ wá sọ orílẹ̀-èdè tí èso orílẹ̀-èdè rárá, tábàkà àwọn pọ̀ 50 ní láyé Usmani gangan. Di mo ṣe ń sọ̀rọ̀ yìí, 56 tàbí 57 ní Muslim country tí ń ríra wọn jọ. Tí wọ́n bá ṣe pé àwọn tí wọn ò jẹ́ ìwọn, wọ́n bá kà wọ́n mọ́, 67 ní gbogbo wọn. Orílẹ̀-èdè mélòó ló kù lágbàáyé? Yorùbá mi yé yìí. Àwọn orílẹ̀-èdè Islam tí wọ́n para pọ̀ pọ̀ mọ́ Lárúbáwá àti ètò ìsìn lábá, tí wọ́n para pọ̀, tí wọ́n jọ ń ṣe àṣepọ̀, tí wọ́n para ní Organization of Islamic Conference àbí Organization of Islamic Cooperation. Sẹ́ni tẹ́lẹ̀ tẹ́lẹ̀ Organization of Islamic Country ni, nítorí wọ́n ń bẹ̀rù West, àwọn Amẹ́ríkà náà fi di Organization of Islamic Cooperation, tàbí wọ́n pè ní Organization of Islamic Conference. Wọ́n fẹ́ bẹ̀rù àwọn Amẹ́ríkà lọ́jọ́, wọ́n pè ní cooperative ní àkàn corporate lásán ni. Kí sí pàwọn fẹ́ dá ilẹ̀ àfáànà padà, ìjọba Islam àgbáyé àná padà. Ìjọba Islam àgbáyé àná tí wọ́n dá kalẹ̀, kò sí ẹni náà ní àgbáyé tó lágbára tó, títí tí wọ́n fi wó ní 1920 lásìkò àwọn Usmaniyun. Òun ló dé Sókótó, ló kọfà gbogbo Sudan lọ dé Egypt. Nínú ìtàn wa náírà ní 1900 nǹkankan tí àwọn Italy wọ Libya, àwọn alágbèlébù láti Italy wọ́n wọ Libya, wọ́n fẹ́ hijack ilẹ̀ Libya. Àwọn ará Libya wá kọ lẹ́tà sálẹ̀fà, lẹ́tà yẹn dé Egypt. Wọ́n kọ lẹ́tà sí Egypt. Egypt ní tòun náà ti bá wọn, àwọn Britain dáhùn náà láàmú lọ. Ó wá advice pé kí wọ́n jẹ́ káwọn forward lẹ́tà yẹn lọ sí Istanbul. Ìgbà tí lẹ́tà lọ sí Istanbul, àwọn Istanbul náà láàmú ní problem wípé àti máa sẹ́ǹdì ọmọ ogun lé torí àwọn náà ti ń mì, wàhálà ti wà. Wọ́n wá dá lẹ́tà padà láti Istanbul ní Turkey, tọ́jú headquarter gbogbo mùsùlùmí lágbàáyé lọ́jọ́ yẹn. Wọ́n á ní wọ́n máa lọ sí Borno, àwọn ọmọ ogun Islam ti ń bẹ́ ń Borno tó ṣẹ́kù bẹ́ẹ̀, kí wọ́n wá gba Libya lẹ̀. Nàìjíríà ń bè. So ní Nàìjíríà fi wà nú àwọn country tó wà lójú conspiracy ayé láti dí pẹ̀lú Islam ti máa mẹ́mẹ́ oye, láti dí pẹ̀lú Islam ti mẹ́mẹ́. Nǹkan márùn-ún wọ́n sì fẹ́ fi dí pẹ̀lú Islam ní àgbáyé. Kí ló dé tó fẹ́ dí pẹ̀lú Nàìjíríà pọ̀ máwọn yòókù? Nàìjíríà kọ́ number one o. Kí ló dé? Nítorí pé ẹ̀rù ń bá wọn pé kí Islam bó ṣe rí tẹ́lẹ̀ kó má padà bẹ́ẹ̀ mọ́. Èyí tẹ́ pè bí ní al-alam islami, bó ṣe unite tẹ́lẹ̀ tó wà lẹ́yọ̀ kan tẹ́lẹ̀, kó má padà bẹ́ẹ̀ mọ́. Torí tó wà ilé padà bẹ́ẹ̀, ìtumọ̀ nípa àwọn oṣù Islam ọ̀gá kò sí tẹ́ bá ṣe yọ padà síbẹ̀, nítorí ọ̀rọ̀ náà tó sọ pé liyuzhirahu ala dini kullihi walau kariha al-kafirun walau kariha al-mushrikun. Méjèèjì lọ́rọ̀ wí, àtọ̀sẹ̀bọ́ àti kèfèrí. Tí èsẹ̀ ẹ̀sẹ̀bọ́, kèfèrí sáníọ́ ẹ bá lẹ́ẹ̀fẹ́, Islam yóò borí gbogbo ẹ̀sìn. Al-Qur'an ló sọ bẹ́ẹ̀. Wọ́n wá fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n á fún wa ní attack mélòó? Márùn. Nígbà táwa náà ti fi attack mẹ́rin balẹ̀ ayé ara wa jẹ́, attack wọn márùn ò lè ràn wá, kò lè ràn Muslim world. Tí ìbá ṣe pé nǹkan mẹ́rin kan ti ṣe Muslim world, nǹkan ti ṣe manhaj, nǹkan ti ṣe manhaj, nǹkan ti ṣe àwọn tíṣà wa. A ní one teacher mọ́. School of thought tí mùsùlùmí nìsín ti pín yẹlẹyẹlẹ. Bẹ́ẹ̀ ṣe rí ẹ̀yin ará Ìlọrin o, súfì yín ọ̀dà ju súfì ọ̀nà ìsàlẹ̀ ń bẹ̀ lọ. Súfì nọ́ọ̀tì ọ̀dà bíi súfì ìsàlẹ̀. Àwọn súfì nọ́ọ̀tì a máa kéwú, àwọn náà ló ní sẹ̀ríà, mùjáhídù dẹ̀ ni wọ́n. Torí aslan ni pé gbogbo tó ń pè súnà, súfì náà ni súfì, gbogbo pátá ni súfì. Mo rí dà ní ìlú mọ́rẹ́rì kan wípé mo rí súnà kan ní ẹ́ ń pè súnà, wípé ọkà kátírà ọwọ́ arẹ́rì, mo fẹ́ lu ẹ̀rí súnà ni bí súnà ti bẹ̀rẹ̀ nù. Kò sẹ́nà ẹ̀kẹ́ tí èsè súfì, yálà àpẹẹrẹ àwọn súfì àbá àpẹẹrẹ àwọn súfì. Oye, kí ló dé? Ìgbìyànjú ní súfì. Táwọn akẹ́kọ̀ọ́ dé tí wọ́n kàn gbé ọkọ̀ ní ẹlẹ́ pé súfì, àwọn dẹ́fẹ̀ẹ́ rí fọ́ọ̀mù mùsùlùmí ni ó kọ́ tí wọ́n lè pè wọ́n nígbà ní kí ni o, súfì, wọ́n fẹ́ rí fọ́ọ̀mù mùsùlùmí ni. Ṣùgbọ́n ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa kàtírà, tí wọ́n rí àwọn ẹ̀rí kan táwọn mùsùlùmí ọmọ òun ya wọn yòókù ò rí ẹgbẹ́ nìsín, especially ìgbà tí wọ́n lọ síbi àwọn súnà sodo sí? Kí ló dé tó fi sọ pé àwọn ọ̀nà ìsàlẹ̀ tó jìnnà sí Saudi Arabia ẹ̀ lè rí súnà pọ̀ ń bẹ̀, àdíìsì náà ẹ̀ lè rí pọ̀ ń bẹ̀? Ibi àdíìsì pọ̀ sí jù, ìlú bí ẹ ti bá nàbí àtàwọn ibi tó bá súnmọ́ bẹ̀ ni, torí gbogbo ẹni ọgbọ́ wọn àjìnà bẹ́ẹ̀. Ibẹ̀ náà wọ́n kọ tíra wọn sí. Kò tí ì sí technology tó lè gbé sórí net, kò dẹ̀ sí technology tó lè tẹ̀ pọ̀ jù tí ó fi rìn jìnnà jù. So súnà yẹn ó sì wà Mákà, Màdínà, ẹgbẹ́rẹ̀sẹ̀ àtàwọn ìlú tó bá wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wọn. Kódà tí Mákà àti Màdínà ju àwọn ìlú tó bá ń pọwọ́ lé wọn lọ. Téèyàn bá ti wá padà sí Saudi Arabia láti ìsàlẹ̀ ń bì, tó wá rí súnà kan, wọ́n wá fi tíra hàn, tó wá ti gbé tíra hàn wọlé, yóò wà ní àrísúnà o. Bí súnà ṣe bẹ̀rẹ̀ nù. Àdúgbò táwà yìí tẹ́gbẹ̀ ní sàlámà lèkún, ẹ̀gbọ́n mi yé, àwọn tó kọ́ bẹ̀rẹ̀ súnà pé ààrẹ hà, ẹ̀gbọ́n mi yé, ebi wọ́n kàn rí lásán ni wọ́n tó sí pé wọ́n sọ pé mùsùlùmí tí mẹ́lẹ̀ ṣe mùsùlùmí bẹ̀tẹ̀ àwọn àrí èyí àfẹ́ máa sí kíni, àfẹ́ máa ṣe abẹ́ẹ̀kọ́ ni. Bí súnà ṣe ń jẹ́ súnà nù. Kò sí ẹnì kankan tó jẹ́ pìlẹ̀ súnà tí pìlẹ̀ rẹ̀ jẹ́ súnà. Bí wọ́n pè súnfí súnfí rú èmi nìsín, bàbá tèmi èyí súnfí, bó ṣe gbẹ̀sìn báyìí Islam dín lọ́gbà bẹ̀tà afá àti bá mi gba Islam lọ́wọ́ rẹ̀, súnfí ní àfá wọn, súnfí làwọn náà tẹ̀lẹ̀tẹ̀lẹ̀. Nígbà táwọn náà ń ka tírà ni wọ́n ń pariwo súnà. Òun lọ́dá súnà lẹ́nu wò àtàgbègbè rẹ̀ wọ́n nítorí wọ́n sì lẹ́bùn àti ka tírà ni. Gbogbo period tí yóò bó lè ka Lárúbáwá, kò lè ka tírà, kò tó wá lọ́pọ̀tunity àti rí tírà. Islam bó ṣe wà lọ́wà, ẹnu tí wọ́n gbẹ́yé náà ni wọ́n ṣe kíni ní ẹ̀ ń practice. Kí ló dé? Èèbù amúnisìn ọ̀jẹ́ kí tíra Saudi kọ̀wọ́ ibi gbogbo ibi tí ìwé Islam táàfì gbàgbọ́ yá àgbọ́yé ẹ̀sìn gangan wọn àjẹ́ kọ̀wọ́ bí ẹnu tó sé mọ́. Nígbà wọn dé sẹ́ẹ̀pẹ́ bọ́lá rẹ̀ ṣiṣẹ́ rí, wọ́n ń tàn ká ni. Bó ṣe mọ wọ́n ń tàn ká, ó sì fẹ̀. Ìmọ̀ Islam fẹ̀. Nítorí ọba mọ̀ ní kò sọ pé ọmọ irú ọ̀dọ́ wa ń bì nílẹ̀ Yorùbá yà àti North, nítorí bọ̀dọ̀ wa jù ní alhadab, torí alhadab ń yára ju sharia lọ. Ṣé Yorùbá mi yé? Àṣàríyà tí ṣe àlìfíkíwù ẹgbẹ́ nìsín àtàkídà ṣe kò yára dé ibi. Nítorí yára jù tó lè dé bì, òun náà ni alhadab. Nísàlẹ̀ ń bí Ìlọrin, adabu complete débẹ̀. North, adabu complete débẹ̀. Ṣe rí ní ìsàlẹ̀ lọ́dọ̀ wa náà, adabu ọkọ̀ ẹ̀kọ́ tó dé, dábàdàbà lọ́kọ́ dé. Pàfà tí ó kéwù tán tí ò ní lè tútí à ó sì kéwù, ó lè lo 25 years lè kéwù lọ́dọ̀ àfà, ó ní ó tí mọ̀ bí tó dé. Ó ti lo 25 years, ó tí mọ̀ class kí lọ sí kíni, kí lọ kàdé ń gbé pé bọ́wọ́ ikú ṣe mọ ní ṣe kíni ẹnu tó dọ́dọ̀ wọn nù. Ẹnu kan náà ni wọ́n ní wọ́n kàn ní wọ́n máa rún bá ṣe kí sẹ́yìn pé ẹ̀yìn ẹ̀wà ẹ̀mọ́ bínú o, bẹ́ẹ̀ ṣe ń dáwọ́lẹ̀ náà rún mistake ni. Àìtètè dé tíra ká lè mọ bóò ni mistake yẹn ṣe wá láàfin mọ̀ sí mistake. Bẹ̀tẹ̀ tí ń dáwọ́lẹ̀ rùn kò sọ pé ìrun rẹ̀ bàjẹ́ títí tá a fi tí ó fi understand ẹ̀. Ó yẹ nìsín bó sì lajú níbẹ̀, kò tí ì sọ pé ẹ sọ pé ìrun ẹ̀ ó ṣe kí ni o, ó bàjẹ́. But mistake ni dídáwọ́lẹ̀ yẹn. Nítorí sì cause mistake ni pé àwọn àwọ̀ yẹn ò circulate. Èèbó olóòbùkú tó fi Christianity tó lé ìlàáfà lọ. Sẹ́yìn pé ìlàáfà yín ní Nàìjíríà, wọ́n pa olórí mùsùlùmí ni Muhammad Zohir àbíkẹ́ ẹgbọ́kọ̀ ẹ̀ Tohir, ní March 28, 1903, wọ́n pa ni. Sẹ́yìn rí òun gangan, òun lọ gbọ́n jù, lọ understand jù nípa tí wọ́n pè system ní tí wọ́n fi pa òun gangan nù. Kí ló dé? Gbogbo àwọn yòókù kan tẹ̀lé ni. Òun ló brain jù. Nígbà wọn afẹ́ pa, ó kàn àwọn mínísítà kan lọ́wọ́ tọ́jú wùzàrà àtàwọn ulama, wọ́n pa gbogbo wọn náà. Kí ló tó fi pa wọn náà? Àwọn náà mọ̀ túmọ̀ tí ń ṣe. Ó lójú ẹ tí ń bẹ north lónìí tó mọ ìtumọ̀ déédéé táwọn yẹn mọ̀. Àwọn ọmọ tí wọ́n bí tọ́jú ọmọ ọkọ tó tún mọ̀, òun náà ni Ahmadu Bello. Ọ mọ̀ dáadáa. Wọ́n mọ̀ pé Islamic system yàtọ̀ sí Western system. Wọ́n dẹ̀ hate Western system, ṣùgbọ́n gbà fún tọ́lágbára rẹ̀ ju ó defeat agbára bàbá rẹ̀ lọ. Ànírú àfáà bẹ́ẹ̀ mọ́ o, àti ẹ̀nìrí nísàlẹ̀ ìsàlẹ̀ yìí nílẹ̀ Yorùbá, wọn ní leader Islam gidi rí tó unite wa. Kí ló dé? Leader tí ó bá ti ní sọ́jà, leadership ẹ̀ ò lè complete. Leader tí ó bá ti lọ́mọ ogun tí ó bọ́yọ́ fà lọ́mọ ta ni ìbọn lọ́mọ yìí ni tí ó máa dáàbò bò, àbí leader yẹn Ọlọ́run gbéjọba lé lọ́wọ́, sọ pé ìjọba àwọn awakọ́lá ní ìjọba wọn, Èèbò ló níjọba, Ọlọ́run á darí ìjọba sọ́dọ̀ rẹ̀ lọ́wọ́ ahé àbọ̀gbẹ̀gbẹ̀ bẹ́ ìjọba lẹ̀ bí bàbá Álímì bó ṣe dọ́mọ ogun lẹ̀. Nígbà tẹ́ ẹ bá ti rí tí ń kọ́ ọmọ ń ké lásán tí ọ̀wà lọ́mọ ogun, leadership ò lè complete. Àdúgbò wọn nìkan ni ọmọ jẹ́ leader fún. Àfáà lè kéwú ní tí ó jẹ́ kí agbára yín ọ̀kalẹ̀ Yorùbá nù, nítorí pé ọmọ lè kéwú yín nìkan lè láṣẹ lé lórí. Ṣùgbọ́n tí ẹ bá ti lọ́mọ ogun, agbára rẹ̀ ọkọjá ibi tó ṣe kíni tó wà. Iná ni ànábì náà fi lágbára kọjá bí ó ṣe kíni. Jihad ni máa jẹ́ kí Islam fẹ̀. Tí ó bá ti sí ń bẹ, ibi ó bá dúró sí yọ pẹ̀mbẹ̀. Oye ilẹ̀ káàró òjíire, wọ́n dọ́gbọ́n dọ́gbọ́n Islam fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́, àmọ́ kò hijack ààfin tọ́lá ààfin lọ́mọ ogun tí máa pọ̀fọ̀. Àwọn àfẹ́ lọ́mọ ogun tí máa ṣe jihad. Wọn ò gba ààfin lẹ̀ Yorùbá yìí, àmọ́ wọ́n gba ààfin lọrin. Kí lóde? Álímì gẹ́gẹ́ mujahid kọ̀sọ́mọ tó kéwù tí ògbógbó jà yọmọ fata. Àfọ̀njá gẹ́gẹ́ fúnra rẹ̀ ọlọ́ọ̀bá Álímì kókó fóun láwọn ọmọ kéwù, táwọn ọmọ kéwù ògùn rẹ̀ wọ́n. Ìlú mi tí mo ti wá, nígbà tí àwọn Fúlàní ń bọ̀, àwọn ará Ìlọrin tẹ̀lé wọn, wàláhì tàláhì, tí wọ́n sọ Yorùbá. Nígbà àwọn dé ìlú wa, àwọn tó gbọ́ Yorùbá nù wọn tí wọ́n tẹ̀lé wọn wá láti àṣẹ Sókótó, àwọn Ìlọrin tí wọ́n mú tó gbọ́ Yorùbá ń bẹ̀, àwọn ni wọ́n bá Olúwo sọ̀rọ̀ ní èdè Yorùbá pé aláṣẹ àgbà fún gbogbo àwọn mùsùlùmí ní gbogbo area yìí, òun ló ní àwọn tí ń gbógun ibi tí àwọn ẹlẹ́bọ tí ń tẹ̀yìn ọmọ ogun ìkan ń bẹ tó súnmọ́ ìlú rẹ̀. Olúwo tàwa àfáàsì ni ọwọ́ ni ẹ tó bá ti wà bá ti ń gbógun ó tàdínrín ẹ pádànù, mo yọ̀ǹda fún yín. Àmọ́ ẹ̀kọ́ jẹ náà, ó ṣe wọ́n lálejò náà ń pè lógun Fúlàní. Nígbà wọn ṣàlejò tán, wọ́n á lọ síbẹ̀. Ibi wọn ń pè bẹ̀yẹn ní Òkè Ìsájì, ìlú kan nù ìlú wo ni, àmọ́ ó kó ni ó jìnnà sí òde ẹ̀, ṣùgbọ́n tẹ̀rítọ́rì ọba Olúwo ló ṣe kíni lọ́wà. Nítorí pé wọ́n á jìnnà sí wo, àwọn ẹlẹ́bọ wa máa ṣe training bẹ́ẹ̀, wọ́n wà máa jagun, wọ́n wà máa bá wọn north jagun, torí wọ́n fẹ́ kí tentacle north kó délẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ kọ́ ẹ pé ẹ̀bọ́dún ọ̀sẹ̀ kú ní kíni o níbi tí wọ́n máa lágbára óyé. So àwọn Fúlàní wá wá, Fúlàní wọ́n máa pè wọ́n ní ìtàn, àbáwọ̀ tó bá àwọn mùjàhídù mùsùlùmí wọ́n wá wá, wọ́n wá bá Olúwo. Nígbà wọ́n sì ṣàlàyé fólúwo, tó lúwo ọ̀dà sáǹdẹ̀, Olúwo tí a tó ọ̀dà sáǹdẹ̀, tó ló bìlíf pé Olúwo ara àwọn ni. Kódà wọ́n sọ fún Olúwo wa wípé òun láwà nígbà bá fẹ́ jọba, àáfàá ni ọ́, kí ló tó ọjọ́ ọmọ pọ̀ lẹ́míà, àwọn náà bá kàn máa jẹ́ ní àbẹ́ ẹ̀yìn lọrin ni. Olúwo wa sọ fún àwọn lọ́jọ́ pé ojúlówó ọmọ Oòduà lòun láàrin gbogbo àwọn ọba tó ń bá ti ń pẹ̀lú àwọn lẹ́míà, wọn ní máa wo òun bí Yorùbá mọ́, òun sì fẹ́ ṣẹ́ lára àwọn ọba wọn. Bóòlù àwọn náà sì gbàgbọ́ yes Islam. Wọ́n á yọ̀ǹda Olúwo kó máa jẹ́ ọba Olúwo. Àtìgbà yẹn làbá ti máa jẹ́ kí ni o, emir. Emir ni àwọn ará nọ́ọ̀tì sì sọ fún wa tọ́wọ́ àwọn ọmọ ogun Islam tó wá, wọ́n ní pé kí ló tẹ̀ máa jẹ́ emir, rísì tí Olúwo sọ fún wa ní John tó sì jẹ́ tàn wá mẹ́nu. So bọ́n ṣe á jẹun tán ní ààfin Olúwo, àwọn ọmọ ogun Islam yẹn wọ́n á kọrí sí Òkè Ìsájì, wọ́n dẹ̀ tú gbogbo abúlé Òkè Ìsájì tí mo wí, ibi tọ́lọ́ ńlẹ̀ wọn lépèdè lẹ́yìn ìgbà tí wọ́n tú, wọ́n á sáré káàkiri, àmọ́ àwọn tó gbọ́mọ lọ, àánú Olúwo ń ṣe wọ́n. Olúwo wá fún wọn ní ibì kan kò jìnnà síbi tọ́sípítù táwọn wà ní Ìwó, eré àbí tó súnmọ́dún lolúwo fún wọn. Ó ní wọ́n máa gbé bẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti tú ìlú wọn. Ibi Ọlọ́run wá fún wọn lépèdè, wọ́n ń kílèmù ìlú ń padà lónìí, ẹlòmíì ti gbà lọ́wọ́ wọn. Ọlọ́run pa orí wọn rún. Kódà wọ́n tún lọ kóòtù, kóòtù tó gbé wọn. Gbogbo àwọn baálé wọn, ọ̀gá wọn tí wọ́n jọ lọ kóòtù, àwọn ìjọba ní wọ́n gbé wọn kí wọ́n fẹ́ pamọ́. Àwọn ọmọ tàn mọ́, ìtẹ́ ti dàrú. Àwọn míì ti sọ pé ibi tẹ́ ń gbé òun ó ti di ilẹ̀ tàwọn. Kódà àwọn agbọ́n tó fẹ́ help wọn wá bá tàwọn pé ká help àwọn ò fún wa nílẹ̀ tá a fi ṣe yunifásitì. Wọ́n gbà tá gbogbo ẹ̀ tá a rí pé ó ti dàrú pọ̀ àti pé lórí burúkú yín ẹlẹ́bọ ni wọ́n sì gbàgbọ́ inú ẹbọ náà láwọn kan, àmọ́ àwọn kan ti lọ kéwú. Oye àwọn tó lọ kéwú náà wọ́n ti ṣe à, ṣùgbọ́n àwọn tí wọ́n tẹ́lẹ̀ díẹ̀ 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 ní wọn tó ṣẹ́kù bẹ́ẹ̀, wọ́n sì gbàgbọ́ inú ẹbọ torí ìlú ẹbọ ni ibẹ̀ wọ́n ti mọ́ tí ẹlẹ́bọ tí wọ́n bá ja Fúlàní lógun. Ìtàn dáadáa tí wọ́n pa fún yín, ìjà sàǹsàn láàrin ẹlẹ́bọ àti mùsùlùmí níjà nọ́ọ̀tì tí wọ́n ń jà, tí wọ́n ní Òṣogbo kan, wọ́n sì gun kan láti Ìbàdàn, wọ́n support Òṣogbo against Fúlàní. No, ìjà láàrin ẹbọ àti kíni o, Islam ni wọ́n sì tàn kọ́ fún yín léyìí tí wọ́n fi máa kó hatred Islam sí a lórí ni. Ó ti yé àwọn tí ń jagun, wọ́n fẹ́ kí Islam fọ́ká ni, kì í ṣe pé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá o. Ọ̀dà ẹ̀yin ará Ìlọrin, kí ni wọ́n gbà lọ́wọ́ yín? Mọ̀kọ́bílù Islam ṣé fọ́ ọ̀sìn pé jẹ́ mùsùlùmí? Ẹ sọ̀tàn bàbá yìí, sẹ́rù ni ẹ̀yin mùsùlùmí Yorùbá, ẹrú ẹ jẹ́ fún Álímì àbọ̀mọ́ tó Àti Fúlàní àti Haúsá àti Yorùbá àti Tápàrí, ẹ̀kéwú lọ́wọ́ wọn, Álímì ní àbẹ́ẹ̀kọ́ ni. Tí tó bá bàbá wa, wọ́n rí mọ̀ ní wọ́n rí ọ̀nà, wọ́n sì gbà Islam. Bí gbogbo ilẹ̀ Yorùbá yóò kú náà ṣe rí nù pé sí pé wọ́n á fọ́ọ̀sì wa, àwọn ní mọ́ jagun làwọn náà fi mọ́ jagun. Ṣé Yorùbá mi yé yín? Ẹlọ tí gbogbo ogun wò, àwọn ní ó sì gun nígbà àwọn ọ̀lẹ́rìí, wọn ò sì lálàyé. Ẹni tí ọ̀lẹ́rìí àlàyé ò lẹ́rẹ́ sí tí wọ́n mọ̀ sọ pé bó Ifá Ọ̀rúnmìlà, àlàyé òní mẹ́bí Ọ̀rúnmìlà. Ìgbàtẹ́nì kan náà pé wákọ̀ ọ̀dọ̀ búkà aláàtàbòdó ilá ìyá wàbílẹ̀ wà lè ẹ̀rí pé gbogbo ọba nílẹ̀ Yorùbá lásìkò wọ́n gbèdì fún ètò Islam. Kódà tó fi di èdè Yorùbá, mo rí ẹlẹ́bọ kan, ẹlẹ́bọ burúkú tó gbóná, wọ́n sọ̀rọ̀ orí tẹlifíṣàn lọ́ba ní àdáṣẹ́ yá fún ni. Mo ní ti ẹbọ, ó sì máa parọ́, wọ́n máa sọ pé ẹbọ ní Yorùbá. Àwọn bá bá wọn lẹ̀ Yorùbá gba tán rí pé òfin ṣẹ̀ríà ó dáa ju òfin ọba lọ, ó dáa ju òfin ẹbọ lọ, wọ́n gbèdì fún òfin ṣẹ̀ríà. Nẹ́fún sọ pé ẹja dá ṣẹ̀ríà fún ni o, ṣẹ̀ríà ni ẹja lò. Abẹ́ẹ̀kọ́ ni ìtumọ̀ ẹni pé déédéé ni ṣẹ̀ríà tàwa. Ètò kéré jù tí ó lè yé gbogbo yín tẹ́ fi pé déédéé ni pé written constitution ni ìpìlẹ̀ ṣẹ̀ríà tí ṣe Kùránì àti kíni o. Ṣe rí Yorùbá kó mọ́ nǹkan kọ́ mọ́ kèsì ìrántí nǹkan kan. Tí wọ́n bá mú ẹni tó jí iṣu wà, tó bá mú un lọ bá ọba ní ìsìn tó bí ọ̀dọ̀ ọba, tí wọ́n ní kábíyèsí, ọmọ yìí ó jí iṣu 6 yà mọ́júmọ́ òní. Kábíyèsí ní pé ẹ lọ pa, ẹ fi jófin, wọ́n pa ni. Wọ́n àti èdè ìrọ̀lẹ́ tí kábíyèsí jí, wọ́n wá mú ẹlòmíwà iṣu kan péré náà ló ẹlẹ́yìn, ó tún wọ́n pa. Nígbà tí èdè àárọ̀ ìjọ kejì, ẹnìkan ju iṣu 12. Kábíyèsí, ẹsìn ní máa jí iṣu báyìí, ẹwọ́ ẹ lọ fi pamọ́ jẹ, ẹ lọ fi sínú túbú jíjó ń bàbá yá máa sọ fún yín. Òfin mẹ́tẹ̀ẹ̀ta ó ti yàtọ̀ síra wọn, àbí yàtọ̀ síra wọn? Wọn ò ní written constitution tí wọ́n máa rìfáàsì, tí wọ́n máa fi ṣẹ̀rí. Àwọn nìkan la ní written constitution. Wọ́n ti mọ̀ pé ẹ̀sùn olè kò yàtọ̀ ní Islam, àbí? Làwọn ọba náà wá wò wá ní sẹ̀ríà máa da gan o, sẹ̀ríà náà da. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ní wọ́n fi máa gbèdì fún òfin sẹ̀ríà. Ibi tí mo lọ ni wípé àárín wá wá dàrú lára mùsùlùmí látòkè látara wípé àìjọ gbàgbọ́yé, àìjọ tẹ̀lé mọ́nájù kan náà, àìjọ ní tíṣà kan náà, ó mú ká má jẹjẹ́ jẹ̀mọ́ kan náà. Óyé, ó mú ká má jẹjẹ́ jẹ̀mọ́ kan náà, kò wá jẹ́ kí ìjọba wọn ṣe kíni kọjọ ẹ̀yọ̀ kan náà. Ó wá jẹ́ káwọn ìjọba tó yẹ kí wọ́n wà lójú kan náà lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n wá fọ́. Ìjọba tí mo ní wà ní Andalus ó yàtọ̀ sí ti ń bẹ ní Baghdad. Ìjọba Al-Hijaz lọ́dọ̀ àwọn Saudi Arabia ó yàtọ̀ sí Usmaniyun. Gbogbo ìgbà tí àwọn Usmaniyun ń darí Sudan, tó ń darí Niger wọ Nàìjíríà, Saudi dá tiẹ̀ lọ́tọ̀ ni. So therefore, bó ṣe ìjọba Islam ti àwọn Usmaniyun kò ní jẹ́ tí a Saudi kọ́wọ́ bí. Bó ṣe ìjọba ìbò tó padà replace ẹ̀, tó hijack ẹ̀, kò ní jẹ́ kí tí a Saudi kọ́wọ́ bí. So wọ́n jẹ́ kí súnà pẹ́ wọ ibi. Àǹdẹ̀ ìgbà tí súnà wà dé, kò yẹ kí súnà dájà alẹ́ kó wá ní òní súnà, èyí ní súnfí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ̀tẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀ ni wípé ẹni tí ń gbé àlàyé súnà bọ̀ láti Saudi kó pàdé súnfí rí. Ní tọ́mọ̀ ní Saudi Arabia làwọn aláìmọ̀ kankan tí ń pò yí sàárè àwọn sàbé, àwọn aláìmọ̀ kankan tí wọ́n ti jìnnà sí kéwú, tí bàbá sẹ́kì Muhammad bin Abdul Wahab tó rí wọn, tó wá bẹ̀rẹ̀ sí máa ṣàlàyé, tó bẹ̀rẹ̀ sí máa ṣe dáwà lé lórí, tí wọ́n pe dáwà rẹ̀ ní sàlàfíà. Sàlàfíà yóò sọ̀tà ẹnì kankan títí títí tí wọ́n fi bá wa lọ́wọ́ sí kó lè bá àdọ̀tá. Wọ́n fẹ́ tún orí àwọn mùsùlùmí ṣe ni. Ọba Saudi ló wá fi agbára kún agbára àfà ní sàlàfíà yẹn fi rọ́wọ́ mú. Ìgbà táwọn èèyàn wá lọ kí ní Saudi Arabia, wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n bá pàdé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí wọ́n bá wá ń bọ̀ àbí yàtọ̀ sáwọn ọmọ alálùbáríkà tára wọn balẹ̀ tí gbogbo yìí gan mú wọn mọ́ra. Ebi àwọn àfáà kan ní ọkọ̀ bí nísìn ẹni bú wọn, àárò ní bú yí abẹ́ẹ̀kọ́ ni yóò wú yẹn téèyàn gbọ́dọ̀ wọn abẹ́ẹ̀kọ́ ni bẹ́ẹ̀ ní mítà débi gbogbo ní yá ààyè ni bẹ́ẹ̀ sọ wáyé ní ìsìnkú tó lè wùlà. Ẹnìkan ti kéde pé lórí rédíò pé bàbá àwọn náà jáde má lọ wà torí pé àṣà ayérọ̀ ni tó fi ni bàbá àwọn inú náà lọ́wà, bàbá tèmi ò sí inú náà, àbí bàbá tí wà nínú náà. Nígbà tó wá dé tó ọlọ́fẹ́ ọ̀rẹ́ rì mọ́ wá rẹ́ rì ṣàlàyé ẹ̀ ní mọ́ pé èèyàn ló ná mọ́ dájọ́ torí wọ́n kọ́ lọ́ọ́ dájọ́. Gbogbo ẹjọ́ tẹ̀ mọ́ dápọ̀ mọ́ náà ẹnu Ọlọ́run nìkan lọ́gbà. Àfáà tó bá sọ kíkọ́ sáálù súnà, àwọn kàwáríjù tí wọ́n pera wọn súnà tí wọ́n jáde kúrò ní súnà tí wọ́n di kàwáríjù, àwọn ni wọ́n máa pé èèyàn ní òǹbídíà, òǹbídíà ni ọ́ ọ̀ndájọ́ nù dáwà là máa ṣe á máa ṣàlàyé ni óyé èébú ni òǹbídíà ni ọ́, káfíìrì ni ọ́.
Mọ̀tádé ni ọ́. Ó yé nìsín, èébú ni, ìdájọ́ sí ni. Ó ti dá ẹjọ́ ẹ̀ pé nǹkan jẹ́nu. Tó bá pè ní mọ̀tádé, nǹkan ńlá ni torí léètì mọ́ná. Tó bá pè ní káfíń, àà ó ti pọ̀ jù. Ọ̀dájọ́ nu ẹnu Ọlọ́run lọ́gbà gbogbo èèyàn. Ṣùgbọ́n kí ló yẹ ká ṣe? Ọyà abáyàn sọ̀rọ̀ ni káwá fi dájọ́ lẹ̀. Nánú duhat lakudot. Duhat ni wá tí wọ́n máa ṣàlàyé, lakudot àìsíkọ́dí tí wọ́n máa dájọ́. Ó yé nìsín, òsùlùbù táwọn tó rí súnà nù tíra tí wọ́n fi pìrìsẹ́ǹtì ẹ̀ fáwọn ará yòókù ló bí súfí ọ̀tọ̀ alátakò, súnà ọ̀tọ̀ alátakò. Ó yẹ kí gbogbo rẹ̀ ọmọ ráìmù ni. Irú àwọn súfì kan ló di súnà àbẹ́wọ̀ bàbá Kamal àìmọye súnà níbẹ̀ lára bàbá wọn. Tọ́wọ́ pé ọmọ jọ lójú pé àwọn bàbá ọ̀pọ̀lọpọ̀ ń bẹ́ ń bì tọ́ pé àbá wọn pàdé tọ́ pé àà ẹ̀ rí pé àṣàjẹ́ wà, olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n. Tí a bá rí súnà wọn lò, àbẹ́ èbú rẹ wọn ní lò. Wọ́n wà ní àwọn bàbá rẹ̀ láìkí súnà, ìwọ́n ní wọ́n láìkí, because wọ́n ní presentation rẹ jẹ́ kí wọ́n mọ̀ láìkẹ́, wọ́n lọ́mọ ẹ̀yàn bú, wọ́n lọ́mọ ẹ̀yàn pẹ̀lú bídí àwọn òfin láìkẹ́. Kò sí bàbá kan tí ò láìkí súnà. Wàláhì ẹ̀ tí ìmọ̀ polongo súnà tí wọ́n fi sọ pé Ọlọ́run bá ní gbé súnà ànábì ga, Ọlọ́run bá ní paná adẹ́bọrẹ́, bá ní gbé súnà ànábì ga, bá ní rẹ bídí àsìtánì lẹ̀, àti bídí àti súnà ta ní ń lò ẹlẹ́yìn ní rárá o, àwọn bàbá wa ní tí ń lò tipẹ́tipẹ́tipẹ́. Àwọn ẹni Ọlọ́run bá ní paná adẹ́bọrẹ́, bá ní gbé súnà ànábì ga, bá ní rẹ bídí àsìtánì, bá ní rẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n gbà táwọn máa sọ ń gbà nǹkan ọ̀dàrú tó, nígbà táwọn kan wá dé tá a fi dá nǹkan rú, tá a bá fi dá nǹkan rú ní ogun ní ìdíkọ́ dàrú. Ó súnà pọ́nbélé làwa, a sì da ìlú wa rú. Gbogbo wa tá a bá fẹ́ bá kébìrì jà báyìí, a unite ni, àìjà ọjọ́ yìí di ẹ̀rọ kan náà ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni máa pín nígbà tí àwọn èèyàn máa búra wọn, súnà súfì wọ́n máa búra wọn, súfì yóò sì kìí náà, yóò kìí di tiẹ̀ lọ́tọ̀, súnà yóò kìí di ẹ̀tọ́, gbogbo súnà á lọ yìí di tiẹ̀ lọ́tọ̀ ni. Wọ́n gbàtọ̀ ya bàbá wa tó pèpè súnà náà ló change slope, gbogbo ẹ̀ mọ́jà bára wa jà mọ́, ọ̀yá ẹja jókòó papọ̀, ẹja máa unite títí táwa náà ọmọ fi gbẹ́jú pé àpọ̀yá máa jà tẹ́lẹ̀ táwọn jà torí fatuwa. Ìgbà yẹn wá ní súnà tó wá ráyè dáadáa. Kò sí ẹnì kankan tó tako súnà. Ọ̀rọ̀ mi bí ọ̀bá lò ó kò sọ pọ́n ètì ànábì, ó lè má rí, because ọ̀pọ̀lọpọ̀ ò lè mú tó ń sọ yọ, wọ́n dá òtí ẹ pé tó ń sọ yìí ọwọ́ gbó lọ ni pé àwọn ọ̀dọ́ àwọn kápá wọn ni wọ́n bá rí fúnra wọn tí wọ́n kà fúnra wọn wà láwọn òwe. Gbogbo tí bàbá wa Sheikh Ádámù Ẹ̀lì lórí tó rí, tẹ́ ẹ bá kàn sálàfí bàbá wọn, súnì bàbá wọn. Gbogbo tí bàbá wa Kamala Adabi tó fi ẹnu ẹ̀sọ́ tó kà fúnra rẹ̀, kódà ọyọ́ ọmọ tó ẹ̀rọ ló ń kálukú fi ṣe kéde ló fi practice ẹ̀ abẹ́wọ̀n. Bí bàbá Kamala Adabi bó ṣe wà ó yàtọ̀ ní Súfí, torí pé Súfí ìmọ̀ ni, ó yàtọ̀ ní Súfí, Súfí ìmọ̀ ni. Gbogbo àwọn tá a já lùsúnà léètí ìdá tí ìyá ìhànà ó tí ó sì pé serious serious Salafi, ọ̀rọ̀ bá ti jẹ́ serious serious Salafi yẹn, wọ́n bàbá ń lọ hànà fún iná tí èsè wọ lóko. Ṣùgbọ́n tó bá ń jẹ́ normal Salafi, ara rí ọbalẹ̀, torí normal Salafi tó bá rí ọmọ ìyá àgbọ̀yé ẹ̀ lọ́dọ̀ ẹnìkan yóò compensate ẹ̀. Ṣùgbọ́n serious serious Salafi, bó ṣe rí lọ gbọ́dọ̀ rí, tó bá ti rí mo ṣe rí ìfi síbi jẹun, wọn náà gbọ́dọ̀ fi síbi jẹun. Èmi ò kì í bá oníbídíà lọ́wọ́. Tó bá ti bá oníbídíà lọ́wọ́ báyìí, tó ṣe pé ó di bídíà o, ó ti di kèfèrí nù. Ilé ayé ti á ń sú àwọn gan. Ṣé wàá ní ìsìn ṣé fáàmù súnà wọn pe péèjì yẹn, àwọn súnà gangan fúnra wọn wá jáde wá sórí net àti ní ọ̀pọ̀lọpọ̀ wá sí wọn á bẹ̀rẹ̀ sí máa bombard wọn pé tí ti pọ̀ jù, ó lè mọ yín pọ̀, wọ́n rán yín ní tẹ́ǹsì kíni tẹ́ǹsì ní ara wa ti ń balẹ̀ díẹ̀ díẹ̀. Níta sáwọn wá lọ káàkiri ni pé wo ò lè rè mí bú nínú ilé súnà wọn ti bí mi, mo tó develop ẹ̀. Ibẹ̀ mo ti mọ̀ ìpé súfì èso ọ̀tá Islam. Àwákà àmọ̀ kí bẹ́ẹ̀ nìkan ní àmọ́ ọ̀rọ̀ ìrọ́pò ọ̀kan sí mi lórí ní tí mo mọ̀ láà máa kọ́ mi ní tiẹ̀ wọ́tọ́ ọ̀gbọ́n wèrè kan mo ní tí ń sọ̀rọ̀ náà àfọ́ Saudi Arabia, ó ní ẹ̀yà Hamas, ẹ mọ́ gbogbo mọ́, ẹ lọ́ máa jà pẹ̀lú súnà, ẹ lọ́ máa jà pẹ̀lú súnà, ẹ lọ́ bá sílẹ̀ jà pẹ̀lú súnà. Èrè sí ọ ọ̀nkàtìrà ọ̀sọ̀rọ̀ yóò súnà wá gbé bẹ̀dẹ̀ òde họ nígbà tó ní bọ̀ ọ́ ni ọ̀rọ̀ pé mo ní súnà ọ̀rọ̀ ìbọn wá ìdú ní kúrẹ́ánì wí ní tí wọ́n bá gbé lọ́wọ́ wọn náà lọ wá agbára tí wọ́n náà lò ní tọ́ọ̀ bá ti lọ múra lẹ̀ yá họ.
Wọ́n ní o mọ́sàn pé ó fi súnà kan já ó wọ́n á ní bo ẹja máa ronú ìgbà náà. Wọ́n pọ̀ torí torí. Ọlọ́run sọ pé àwọn ènìyàn pẹ̀lú orí kankan ó ṣe é nìsín. Nítorí àwọn láàfin wọ́n ní pé wáyé dúró mọ́sítàtà tó mí kó wa. Ẹ má máa sí gbogbo nǹkan gbé mọ́. Lọ́wọ́ ẹ̀yìn Hamas súnà ní gbogbo àwọn kékèké ìlú Gaza, ẹ̀kọ́ wọn ní mọ́ rọ́bùkà mọ́ rọ́bùkà mọ́. Mo ní ṣe tó wá kàn ń da èrè àwọn tẹ́ rí wọn, gbogbo àwọn tẹ́ rí tí ń jagun láwọn bọ́ra yẹn, 90% wọn ò fásitì Kùránì yẹn, gbogbo Kùránì ń bẹ lórí wọn. Wọ́n mọ Ọlọ́run bí nǹkan mi. Ìwọ kan wá ń sọ bàtàbàtà bàtàbàtà yẹn tá a fi interpret Kùránì àtàdís, ó mú kí oríṣiríṣi teacher wà ní Muslim world. Oríṣiríṣi teacher yẹn wá pé wa even sẹ́yìn pé bá a ṣe wà apẹ́ sí Màlìkì because of different teacher náà ni, àbí Màlìkì, Sàfìhì, Ànàfẹ́, Àǹbàlẹ́, ilé tó wà lẹ́yìn ẹ̀ oye. Bá a ṣe pín Súfì àti Súnà, àwọn teacher wa ló pín wa bẹ́ẹ̀, àwọn preachers wa, àwọn tí ń ṣàlàyé ló pín wa bẹ́ẹ̀. Tó bá ṣe pé ahọ́n tí wọ́n fi ṣàlàyé kìí sáhán ká lè pín ànípín. So problem àgbáyé ó wà níbi syllabus tí ó rhyme, ó sì wà níbi teacher tí wọ́n unite. Pípín yẹn, pípín inú ni yóò lè jẹ́ kí pípín yẹn táwọn sí kíni kọ́ rọrùn. Tí àwọn teacher ọba ti wá rhyme, àwọn àjọ náà ní sí kíni, àwọn tí wọ́n tẹ̀lé wọn náà ní jẹ́ ìjọ kan. Àwa náà oríṣiríṣi wá ni wá. Tí ìjọ kan ọba ti wá, tí àlùmọ̀ ọba ti wá jẹ́ ìyọ kan lábẹ́ olórí kan pẹ̀lú syllabus kan, Ọlọ́run ní fún wa níjọba. Gbogbo ibi tá a bá wá wà, ẹni ẹlẹ́ni nínú àgbà sí wá sí torí aláàkí leadership. Kìí ṣe pé aláwọn àfáà àti ẹni darí wa, ṣùgbọ́n àwọn àfáà ń gò lè bára wọn sí. Kìí ṣe pé aláwọn àfáà tí wọ́n tó wá darí, gbogbo àwọn àfáà náà ló wọ́n tó wá darí, ṣùgbọ́n àìlè unite wọn kò lè mọ́ àwa náà unite. Táwọn ọba tí wá unite láìláì àrí unite. Táwọn ọba tí wá unite, Ọlọ́run ní fún wa níjọba. Ọlọ́run èyí fáwọn tí wọn ò unite níjọba. Ẹgbẹ́ PDP ìgbà tó unite tí ò tí mọ the camp, àwọn ní ẹ̀ darí. Tí wọ́n gbé tọ́lọ́run fi the camp sí àrùn wọn, ìgbà yẹn ní APC unite. Ìgbà tí APC unite, wọ́n gbàjọba lọ́wọ́ wọn. Tí APC náà bá ti disunite ní ìsábí, kí ni ó ṣẹlẹ̀ sí PDP? Òun àmọ́ unite. Unity wa natural ni, ó wà lórí one syllabus, one teacher and one Muslim ummah. Tó bá ti wá dàbà, yóò máa fún wa níjọba tí kò sẹ́ tó lè win ẹ̀, ìjọba tí ó dára, ìjọba tí ó jẹ́ kílẹ̀ ayé owó síkíni kódà. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn ẹyọ kan náà gbogbo ẹ̀. Ìjọba Islam ẹyọ kan ni. Ìjọba Islam yàtọ̀ sí umma o. Umma kan ní máa gbé ìjọba Islam dìde. Ìyẹn ni pé tẹ́yìn umma tẹ́yẹ̀ bá ilé jẹ́yọ kan, Ọlọ́run sì ní fún yín níjọba. Tẹ́ bá ti fọ́nká ẹ̀ní níjọba. Wala tanasawu, wala tanasawu, wala tanasawu, ẹ gbọ́dọ̀ bára yín jà, fatafshalu, kẹ́ má bàa fẹ́ẹ̀lì, wa tadhhaba rihukum. Ní táwọn èèyàn rí ságbára yín yọkàn lọ ni, yóò fẹ́ lọ bí afẹ́fẹ́ ni. Wọ́n ní rí yípẹ́ lágbára kan mọ́. Nígbà tí ràkúnmí àbí màálù 100 bá ń bọ̀ láti ibẹ̀wọ̀n, ọ̀nà abó níbí, ọ̀nà òkè àdínì, ọ̀nà ẹ̀yìn nǹkan junction òkè àdínì, ọ̀nà primary, 100 màálù àti Fúlàní wọ́n ń bọ̀ láti ọ̀nà àdínì, junction àdínì, wọ́n ń bọ̀, wọ́n á fẹ́ pàdé níbí mọ́sálásí sàlámà lẹ́kún. Wọ́n fẹ́ pàdé ètí wọ́n ń bọ̀ láti primary àbí àwọn màálù 100 tiẹ̀, Fúlàní ibẹ̀ ti kú ààrí. Màálù 100 tí ò ní Fúlàní àti 100 tó ní Fúlàní wá pàdé kán tó kún pọ́ìntì yẹn, kí ni ó ṣẹlẹ̀? Ta ni nǹkan ṣẹlẹ̀ sí? Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀lé ètò ní Fúlàní lọ. Bí ètò bá sì ṣẹ́kù gan owó èsì ni ó lè ó jì tí ó jì ìjẹ́ sọnù ó sọnù. Bẹ́ẹ̀ náà ni Mùsùlùmí àti Kírísítẹ́nì ní ìgboro táwa yìí. Tí ẹlẹ́lẹ́bọ, Ọlọ́run ti pẹ̀bọ rẹ́, wọ́n kàn ń pariwo lásán ni. Ní tí ń dùn ọ̀ náà ni pé wọ́n nítàn, wọ́n wà léèyàn, ìtàlẹ́ lè fi rántí wọn. Àmọ́ àwọn èèyàn wọn dà, wọ́n ti Islam ti kó wọn, Christianity náà kó àwọn òkú. Wọ́n ń dùn wọn pé àá àwa lẹ̀gbọ́n, ẹ̀gbọ́n tó ti lọ, àwa mùsùlùmí lẹ̀gbọ́n báyìí, Christian làbúrò, àwọn ní kíni Ìdòwú, ọ̀nà wọn ti jìn, wọ́n ti lọ. Wọ́n ń dùn wọn.
Ṣùgbọ́n láàrin mùsùlùmí àti Christian, wàhálà wà. Ṣe rí nílẹ̀ káàrọ̀ òjìrè ń bì, Christian ní ń decide ń bẹ̀ ha, because àwọn ni wọ́n ní ìjọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ilé ẹjọ́ ta lọ́lọ́run tẹ́ bá nà dáadáa ń bì àti fẹ́ nà ní ìsàlẹ̀ òun táàrí náà. Gbogbo ọ̀dọ́ lọ́yà tàbá dọ́dọ̀ rẹ̀ báyìí, tàbá lọ gbàdfáìsì wọn ní ilé ẹjọ́ yìí ò lè kàkún. Wọn ní kí ló dé tí Kùránì ọjà fúnra rẹ̀? Pé ṣé wọ́n ní Kùránì ni tọ́ya? Ṣe rí mentality àwọn tó kàwé nísàlẹ̀ wọn yàtọ̀ sí mentality láti Kwara lọ sí north. Ibi tí Islam bá ti dádé tó ṣèjọba, mùsùlùmí máa proud pẹ̀lú Islam yẹn. Tí wọ́n bí tí Islam ọba ti dé adé, mùsùlùmí rẹ̀ yóò máa wo bẹ̀rẹ̀ báyìí ni, yóò máa tẹ̀lé àwọn tó bá bá ń bẹ̀rẹ̀ náà, yóò máa skinny tí wọ́n bá ń ṣe ní ọmọ ṣe. Islam máa dádé ká lè máa proud pé mi ò lè wà lábẹ́ èèyàn. Ṣé ẹjọ́ bá ti dé sàlẹ̀ ń bẹ̀rùn, kódà mùsùlùmí tó sọ pé ẹ má gbìjọ Ọlọ́run fún Ọlọ́run ní ó gbìjà ara rẹ̀. Nǹkan ẹyọ kan tẹ́lẹ̀ bá rí tẹ́lẹ̀ aláàfáà ti lé nínú mẹ́wọ̀n, nǹkan ẹyọ kan pé kápó níkùn dí dáadáa yóò ní wọ́n pa á, ọmọ Islam fín, ọmọ Islam òfin, bí gómìnà rí fín yóò balẹ̀. Tọ́yẹ pé mi mọ̀ bá ń lérí, mo kàn lérí lásán, mo kàn halẹ̀ ni. Tó bá ti dogun àmì ẹja ṣe peace meeting ni. Ìlérí tí mo lè lérí ní pé kí n campaign pé ẹ má dìbò fún o, ẹ má jẹ́ wọlé ẹlẹ́ẹ̀kẹ́ kí wọ́n lé gbogbo á sọ fún àwọn èèyàn wa tí wọ́n lè gbọ́ àti lè gbọ́ náà ni o, pé wọ́n má dìbò fún, ẹ̀rù lè máa ba gómìnà. Mọ̀tẹ́ bá ti wá rí àfáà tó yàtọ̀ rú stọ́ọ̀fù tó rú wa yìí tó ń lérí pé gọ́ọ̀nà ọ parẹ́, Islam mo wà pẹ̀lú ẹ̀, mo wà pẹ̀lú Islam, ọ adájọ́ ẹ parẹ́, ẹ tani ó tọ̀ ẹ kò gbójú lọ́mọ ogun Islam kẹ̀kẹ́, kò sọ́mọ ogun Islam kẹ̀kẹ́ bẹ̀rẹ̀. Ó ní kùndí lọ́rin, kùndí mẹ́ ẹ̀rọ ẹ̀yìn àbá sálábí ẹ̀mọ́ta ayé jẹ́ o, èmi ò lè kùndí oṣù kùndí mẹ́. Níjọ́ tí àbá wa sẹ́ẹ̀dẹ̀ Ibrahim ọmọ bàbá wa kí tọ́kọ́ mọ́sáàsì sí secretariat wa, that is the first mosque ní secretariat wa, làwọn kiri yóò bá ń bá wa fà wàhálà. Ah, gbogbo mùsùlùmí ní irú ẹ̀tẹ́ ìwà rẹ̀ mélòó ni yín ẹ̀yin Christian? More than 95% ẹ̀ tí ń bẹ nílùú ẹ̀ Muslim ni. Àwọn wa kọ́ mọ́sálásí sí secretariat ìlú wa, ẹ̀yin wá lẹ́ẹ̀kọ́ chọ́ọ̀chì. Àwọn aláwa champion rẹ̀ láàlọ́ bá gbogbo àwọn bàbá ìmáàmù pé a fẹ́ lọ nà wọ́n. Àwọn bàbá ní ẹjẹ́ ẹ̀kọ́ sí sùúrù náà. Nígbà yà bàbá ní ẹ̀ ní ìjà tí lọ nà wọ́n, ẹ má wọ̀rí, ẹ yá sọ pàṣírí òsì. Bàbá ìmáàmù gan lọ sọ bẹ́ẹ̀, èmi gan mo wà mí tìta wí wọn ní ká ṣe sùúrù ẹ̀yìn máa mi. A sì a unite gbogbo wọn ni, a lè dá jàǹjà, a kàn nà wọn, wọ́n sì sá lọ. Ṣùgbọ́n bàbá ní tí ìjọba bá dá sí nǹkan pé nǹkan mi ń bẹ fara yín balẹ̀. Àwọn náà bá ṣe sùúrù pé kí ni àtètè mọ nǹkan mi. So àwọn bàbá bá ní wọ́n sọ fún wa náà torí wọ́n gbé bóyá àgbàgbọ́ inú ẹ̀, wọ́n ti lọ sa nǹkan kan kọ̀rọ̀. So orí ibi tí wọ́n ti fún ẹ nílẹ̀, wèrè kan ti fún ẹ nílẹ̀ kí wọ́n kọ́ chọ́ọ̀chì síbẹ̀. Lọ́ba di ọjọ́ tí wọ́n gbé katapila tí wọ́n wà bó ilẹ̀ hùn. Ọ̀rọ̀ pé mo rántí orúkọ ẹni ẹ̀dà pé Fatai ló kọ rẹ̀. Òun ni wọ́n tún wá mú láàrin wa pé kó gun katapila tí ó bòlẹ̀. Ṣé ẹ mọ ètí máa ń wúlẹ̀ tí wọ́n ní eyín, ní eyín bá yọ, eyín katapila bá yọ, ìkejì náà bá tún yọ. Ní mùsùlùmí kan secretariat bá lọ rí bá pé wá, ṣé orí ibi tẹ́yìn níjọ́ tó ń gun katapila, ṣé orí ibi tẹ́yìn katapila ti yọ rí? Ó lóun náà ń wò bẹ́ẹ̀ pé kí ara fẹ́ ṣẹlẹ̀. Ní ẹni ẹ bá sọ fún pé Jésù yóò fọ́ láti bí mọ́júmọ́ àjẹta tẹ́tọ́ pọ́ ń bọ̀ àfa ibi làwọn àfa àti sọ́bẹ̀ ń di ilé àwọn màláíkà. Wọ́n ṣe ló sáwọ́, wọ́n ti sọ́ di ilé àwọn màláíkà. Àwọn bàbá wọ́n ti bo nǹkan mọ́bẹ̀. Ìyẹn bí yẹn ṣe gbọ́ báyìí, ó sì ra sọ̀kalẹ̀ jẹ́, ó sì sá lọ. So látọdún wọn ọkọ̀ chọ́ọ̀chì. Ìgbà tó wá di 1999, wọ́n wá lọ wá through politics, wọ́n á lọ gbé ẹnìkan fún pátì tí máa ń wìn nílùú wa. Pátì pé náà nílùú wa máa ń ṣe pátì Awólọ́wọ̀ ni. Wọ́n á lọ gbé kiri èèyàn wa, wọ́n ti wá ra gbogbo àwọn bàbá pátì pa. Ìgbà yẹn nígbà àkọ́kọ́ táwọn wọ politics. Débi pé èmi gẹ́gẹ́ mọ rárá bàbá kí àfáà mi pé bàbá wa ọlọ́njẹ́ mi ọlọ́ba ní fi asálì jẹ́ náà wípé á dìbò lọ́tẹ̀ yìí, ẹ̀yin lẹ́ni ká má máa dìbò, ṣùgbọ́n lónìí á dìbò, kódà àwọn ilé ọjà dìbò torí mọ́sáàsì tọmọ yín kọ́, wọ́n fẹ́ kọ́ sọ́ọ̀sì ẹgbẹ́ rẹ̀. Bàbá ní ṣé ìbò náà lẹ sì rí pé ìbò ní o. Ní ìgbà àkọ́kọ́ nù tàn wó tẹ́lẹ̀ ó dìbò, akógbó àwọn ilé àjáde, gbogbo ọmọlé kéwò la káàkiri, àwa lọ dìbò tá a wí, a fẹ́ kojú pátì tó ní structure. Èèyàn wí ní pátì tó ní structure yóò wí ní ẹ̀sá ni.
Torí pátì Awólọ́wọ̀ ní náà làwọn Yorùbá gbàgbọ́. Ṣùgbọ́n lọ́jọ́ kìíní ní ìgbà àkọ́kọ́ orú ẹ̀ àbádìbò, gbogbo kánsílọ̀ tí sì ń bẹ láàrin Ìwó òun, inú Ìwó òun kò ju 15 lọ. Gbogbo kánsílọ̀ pátì yẹn tó jẹ́ Muslim tí wọ́n lọ bẹ àwọn àfáà ní ẹ dìbò fáwọn kánsílọ̀. Pátì tá a fẹ́ gbé lulẹ̀, tá a fẹ́ gbé chairman rẹ̀ lulẹ̀, lọ́ba wọ́n ní kánsílọ̀ 13 nínú 15. Pátì tàwa tá a ti lọ mú Kámílù wa, ọmọ ẹlẹ́yà ní tá a ní òun ni kò ní, ó ti promise wọn pé tó bá fi lè di chairman, òun ò ní jẹ́ wọ́n kọ́ church. Pátì wa bá wọ́n ní méjì péré. Wọ́n ti ka ìbò kánsílọ̀, wọ́n wá fẹ́ máa kàbó chairman alábáńgbà alámúta akẹ́kọ̀ọ́ fún aláwọ̀ búkàtí àti tábàtí àdá àbí làbí kùrìsíyù nínú àtẹ́nu gbogbo ẹ̀ arọ́ gbogbo ẹ̀ mọ́ra wọn. Wọ́n ti ń kà wọ́n kà wọ́n kà wọ́n kà. Ṣùgbọ́n kàyéfì tá a rí ni wípé àwọn oníkánsílọ̀ méjì, àwa ni chairman wa wọlé, chairman kiri yóò rẹ̀ kọ̀ wọlé. Láti ìgbà yẹn bí mo ṣe ń sọ̀rọ̀, kò sí olóṣèlú náà tí wọ́n bá ti fẹ́ máa yan chairman fún wò, wọ́n ní káwọn mùsùlùmí lè bá dìbò, Muslim nìkẹyìn akọ́ wọn lẹ́kọ̀ọ́ ìhun. Nítorí wọ́n jáde mẹ́rin wípé àlùmọ̀ wọn máa jẹ́ ọ̀kan, yóò sì máa gẹ̀ẹ́tì agbára. Tàbá wà lẹ́yọ kan, a máa gẹ̀ẹ́tì agbára, a máa win. Ṣùgbọ́n tá a bá fi lè fọ́, tá a jẹ́ káwọn lídà wọn fọ́ wa, kò sí àwọn yòókù, àwọn ọmọ darí wa. Lọ́jọ́ kíkiri ọmọ ọ̀rọ̀ wọn mójú àlọ́ lónìí, torí wọ́n unite. Tí wọ́n bá tiẹ̀ ti rí ntọ́ pàwọ́ àti wọn pọ̀, wọ́n unite ni, torí wọ́n get logic yẹn wípé ìtọ́ ọ̀ràn mùsùlùmí káwọn unite gẹ̀ẹ́sì wa, àwọn ò lè unite láìláì. Ìbò Tinubu rádaràdà la ṣe ń bẹ̀. Ìbò rádaràdà wa akó lọ Kwankwaso, akó lọ PDP, ìbò wa náà lọ PDP lọ́lọ́ di Àtìkù. Ẹ̀ mọ́pá bá rí ìyẹn sí àmì pé ìlú Ọ̀ṣun tí mo ti wáhùn, ilẹ̀ wọn ti bí Tinubu ní Àgbìjì wà lẹ́ẹ̀kọ́ wọlé mẹ́, ọmọ Haúsá lọ wọlé. Wọ́n ò dín nítorí ẹ̀ṣẹ́ o. Àwọn kiriyó wọ́n di ìbò tiẹ̀ fún pátì, àwọn mùsùlùmí wọ́n lọ dìbò fún PDP Àtìkù, torí pé Àtìkù gan fẹ́ dìbò, wọ́n kàn dìbò pátì torí wọ́n bínú sí pátì APC ẹ̀ pátì Tinubu. Èkó, àwọn ṣọ́ọ̀ṣì wọ́n wí ní Tinubu rẹ̀, Èkó tí ń gbé gẹ́gẹ́ kódà local government tí Tinubu ti wá, wọ́n lù mọ́bẹ̀. Kí ló dé? A unite àbí? Àmọ́ ìbò rádaràdá tá a pín náà, ẹnu rádaràdá tó kù tá a kó lọ APC náà la fi nà wọ́n mọ́lẹ̀. Tá a bá wá unite nǹkan, wọ́n àtún jáde wá dìbò wọn. Tá a bá ilé unite, wọ́n àgbọ́dọ̀ jáde wá dìbò wọn. Àìsẹ̀gbẹ́ wọn, ṣùgbọ́n tá a bá ti ń pín, wọ́n máa jọ́gà wa. À ń bí èèfù ní South yìí bí ìgbà pé minority ni wa. Kí ló dé? A unite. Níparí ọ̀rọ̀ mi, wọ́n wá ṣe dọ́rùbù fún Muslim world pẹ̀lú nǹkan mẹ́rin. Pẹ̀lú kí ni o? At-taqsim wa taqsimul muqassam. Aláwọ̀kọ́ tó ṣe fún wa ni pé wọ́n já pín. Bá a ṣe wá pín tán, wọ́n wá pín. Bá a ṣe pín lọ́dọ̀ ara wa tán, wọ́n wá pín tá a pín, wọ́n tọ̀tọ̀ pín. Wọ́n de tẹ́fíkọ̀ sáàrin wa, wọ́n dẹ̀ ní wúmọ̀lá àwọn agent, security agent tí wọ́n rán sáàrin wa ní lẹ́fù àfà àti ní lẹ́fù adarí láti wá pín Muslim world. Muslim world tó pé ojú kan náà ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ṣe wàhálà century tó pọ̀ láti pín wa. Àhírọ́n at last wọ́n pín wa. But pípé yẹ àwọn alákọ̀ọ́sẹ̀ níbẹ̀rẹ̀ oye, àwọn alákọ̀ọ́sí pípín yẹn níbẹ̀rẹ̀ kó tó wá di pé ìsìnmọ́rù dé. Ó jẹ́ nìsín àwọn alákọ̀ọ́sẹ̀ wọ́n dáàrin Saudi rú against Turkey. Turkey headquarter wa, wọ́n wá jẹ́ kí headquarter wa àrùí, our spiritual headquarter, tó unite ma our administrational headquarter. Ṣe pé kódà ẹ ti ń darí Muslim world kò gbàgbọ́, kò bá ẹ ti ń darí ẹ̀sìn kò bá sí ní Saudi. Kí ní yẹn dẹ̀ lápa ní gbogbo Muslim world, kò síbi tí ò ti lápa. Iná lọ jẹ́ kíjà Súfí àti súnà ògbóná. Óyé ibi típìlẹ̀ rẹ̀ ti kíni tó ti wá nìyẹn. Ọ̀yá máa jà, àwọn kèfèrí lọ́wọ́ benefit mẹ́ sẹ́ẹ̀tì géèjì aláwọ̀kọ́ nínú kan márùn. Ẹlẹ́ẹ̀kejì, ó náà ní istimar al-alam islami. Gbogbo Muslim world tó ti wá pín tí ò lè jẹ́ ọkàn, wọ́n wá lọ kó ọ lẹ́rú. Wọ́n lọ kó gbogbo àwọn Muslim world yẹn pátá, wọ́n lọ kó ọ lẹ́rú.
Wọ́n wó ìjọba Islam tó ṣẹ́kù mbẹ́, wọ́n wó, wọ́n wá rọ́pò rẹ̀ pẹ̀lú ìjọba tiẹ̀. Ṣé Yorùbá mi yé? Àyàfi Saudi Arabia nìkan. Wọ́n kó lẹ́rú, àwọn kó sábẹ́. Wọ́n lọ Saudi Arabia lọ fún ọ̀sẹ̀ pé kó change Arabic, kó change constitution, ṣùgbọ́n wọ́n jẹ́ kó wà force láti máa tẹ̀lé Britain. Britain ní máa tẹ̀lé. Wọ́n jọ agreement ní láàrin Britain pé a ní wá dá ológun pẹ̀lú ẹjẹ̀mú ọgbọ́dọ̀ takàwá náà níbi anywhere. Agreement ń bẹ láàrin àwọn àti Britain ní ọ̀jẹ̀ sábẹ́ ọmọ tí ó ṣe sí Palestine lónìí. Agreement àtayé àtijọ́, torí ibi tí Aqsa wà ti ṣe Palestine, Palestine l'Aqsa wà, ara territory ìjọba Saudi ni. Bẹ́ẹ̀ bá máa gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin aláàlọ́rin, ó bẹ̀rẹ̀ kẹ́yìn ọba dáadáa, Alhaji Kudusi lọ wà tẹ́lẹ̀. Tó bá pèèyàn lálàjì, wọ́n fi Kudusi sí. Kí ló dé? Àwọn bàbá wa tí wọ́n bá ṣe ájì tán, tí wọ́n ṣe umura tán, wọ́n wà lọ Kudus, wọ́n fi àmọ̀ pẹ̀ ní Alhaji kí ni o, Kudusi. Ṣùgbọ́n nígbà tí Saudi Arabia ti gba àlà tí wọ́n fún, tó ti agreement pẹ̀lú Britain, kò wulẹ̀ rárá Palestine lọ́wọ́ mọ́ títí tí Israel fi gbà dé 1967. As at 1950s, bàbá Mufasif tó ti dọ̀tún mọ́mù níwò lónìí, ó ní rédíò ẹ̀yọ kan tí ń bẹ láàrin àwọn alálàáfà, ẹnìkan pé náà ló ní rédíò láàrin wọn. Àwọn máa gbé rédíò wá sí Central Mosque, àwọn ní ọwọ́ ẹ̀yìn làásàrì, àwọn fẹ́ gbọ́ ìròyìn Palestine, ipe ebo lọ̀rọ̀ Kúdùsì dé, torí gbogbo àfáà tó lẹ́mìí pé wọ́n tó bá ti ṣe umura àti ajitan, wọ́n lọ Kúdùsì náà, ló mọ̀ wípé Kúdùsì ti wà ní problem Israel láti gbà wọn. Ẹ̀tọ́ yọ yanjú ẹ̀, òun náà lẹ́ntí ẹ ti kó sábẹ́ àtàwọn orílẹ̀-èdè Islam yòókù tí wọ́n rọ́ kiri ká Palestine, tẹ́yìn wọ́n gbìjà Palestine. Ṣùgbọ́n èèbó ti colonize wọn. Èèbó colonize orílẹ̀-èdè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó pa àlàpọ̀ mọ́ Palestine, tó sì pa àlàpọ̀ mọ́ Israel, tó sì lè win ní Israel. Àkọ́kọ́, Egypt, ó lè win ní Israel bí mo ṣe sọ̀rọ̀, àmọ́ wọ́n ti colonize ẹ̀. Lẹ́yìn colonization, ó kù al-istimaru ghair al-mubashir, ìyẹn ni pé al-istimar an tariqi al-wukala, ìyẹn ni pé indirect kí ni o, colonization. Indirect colonization ló wà ní Muslim world lónìí. Ìyẹn ni pé wọ́n ti fún alómìnira lóòótọ́, ṣùgbọ́n ààyè tó máa tẹ̀lé wọn. Egypt bó ṣe wà wọn, ìjọba tí ó bá dó ń bẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ àwọ̀ Amẹ́ríkà, àwọ̀ Britain, àwọ̀ Israel. Pẹ̀lú bẹ́ẹ̀, ìjọ tí Salahuddin Ayyubi tó fẹ́ gba basasi Aqsa, tó fẹ́ gba Palestine, tó fẹ́ liberate ẹ̀ lọ́wọ́ àwọn alágbèlébù Britain tí wọ́n hijack ẹ̀, Egypt àti Iraq pọ̀mọ́ Syria olólò ló unite wọn, ló fi alẹ́rẹ̀ ìjà àwọn alágbèlébù lógun, ló fi gbà lẹ̀. But lónìí wọ́n ti study ẹ̀, wọ́n ti wá colonize gbogbo Muslim world pátá láti change ìjọba tí mbẹ́mbẹ́ tó lè jẹ́ ìjọba Islam sí ìjọba tí wọ́n máa lo system kíni o tàwọn. Ìyẹn ọjọ́ ogun ẹlẹ́ẹ̀kejì inú márùn tí wọ́n jà Muslim world. Ogun ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ogun àwọn al-umala ala mustawa al-hukam wal-ulama. Al-umala, umala ni àwọn agent, ó ti pọ̀ jù agent, and we have three kind of agents láàrin àwọn àfáà wa àti àwọn adarí wa. Tẹ́ ẹ bá rí ọba kan, even ní Nàìjíríà yìí, tí bá ń dún fún dáadáa, tí wọ́n bá ń sọ̀rọ̀ lókè, tí wọ́n mú mọ́dọ̀ dáadáa, especially láwọn orílẹ̀-èdè lábára, tó bá ti ń ba ọba nínú ohun tí sọ nípa àwọn ológun àbáwọn tó dìbò ọba bí Saudi Arabia ní sọ, ọba ní darí ẹ̀, ìdílé ọba ní darí ẹ̀, àbí ẹ̀rí bá àwọn ọba wọn mú ọmọdọ̀ ni, wọ́n ti mú ọmọdọ̀, wọ́n ti plant wọn, wọ́n ti kún ọmọdọ̀ láti 1956 60 wọ́n ti kún ọmọdọ̀ bẹ̀tà aká lágídí ni wọn lọ wọn àbá Amẹ́ríkà sọ̀rẹ́. Àwọn kan lágídí, àwọn tó alágídí wọn wá ń jẹ ọba ní Saudi títí wọ 1975. Mọ́nìkú Faisal tó ní ẹ̀yìn Amẹ́ríkà, ẹ wá kó epo yín tẹ̀ bá wa wà àmà wà, ẹ wá kó a padà síbi ẹsẹ̀ táwọn àti ẹ̀ràkùnmí a ní ìdí ẹ lè máa lálẹ́ alọ́ ní tí Islam wọn bá fẹ́ láti kíni láàṣẹ. Amẹ́ríkà wà bẹ̀ ni o, torí tó bá ti yarí bá gbogbo Muslim world ní ọ yarí. Òun ni ọba tó unite gbogbo mùsùlùmí pẹ̀lú Rabitatul Alam Islami nígbà tó ń jẹ́ olórí Nàìjíríà ní igbákejì Ahmadu Bello. Oye olóyìn unite gbogbo mùsùlùmí. Ìgbà yẹn ẹ̀rù ń bá Israeli, ṣùgbọ́n gbà tó di 1975, ọ̀kan náà àwọn ọmọ family ẹ̀ tí wọ́n ti mú mọ́dọ̀ tó lọ kàwé ní Amẹ́ríkà ní wọ́n gbé ìbọn lé lọ pé pa Tó o bá pa, Saudi ó dàrú. Tó o bá ti wá pa láìpẹ́, ìwọ náà padà di ọ̀gá. Lọ́ba yìnbọn pa lájọ tá a ti pa ọba wọn, ààrírú ọba mọ́dọ̀nì. Àwọn alábùkù lòkù tí wọ́n kàn ń san díẹ̀ díẹ̀ díẹ̀, àbùkù ń bẹ lára wọn. Àmọ́ lónìí, ọba tí wọ́n ń bẹ ń bẹ lónìí, Ọlọ́run mọ́jọ ìjókòó ní ọ̀dà Saudi rú. Iṣẹ́ ọwọ́ àwọn ọ̀tọ́ lọ́nà. Kí ló dé? Wọ́n nígbà wọ́n jà wá lógun, kí wọ́n pín wa tán, tí wọ́n tún wá jà wá lógun, tí wọ́n kó wa lẹ́rú, wọ́n tún wá ń jà wá lógun àwọn ará wa tí wọ́n máa ṣe tiẹ́, tí wọ́n ò ní gbọ́ràn sáà lẹ́nu lé. Ó wá ń bẹ láàrin àwọn ọmọ àwọn ọba, àwọn olórí ológun. Ní tí wọ́n fi ta àwọn olórí ológun wọn náà ni ẹ wá gba training. Gbogbo Arab country, ọ̀pọ̀lọpọ̀ àwọn general yẹn, America, Britain, wọ́n ti lọ sí training. Yìí sọ̀rọ̀ pé ní Nàìjíríà náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn general wa, àwọn akọ́kọ́ máa lọ Russia, but nísìn America, Britain ni wọ́n lọ. Ẹ̀jẹ̀ nísìn tí wọ́n bá ti wá plant irú wọn báwọn, tí wọ́n bá ti rí wọn, wọ́n ó ti wá di agent. Wọ́n á plant wọn, àwọn ni wọ́n á máa jẹ́ kí ìjọba ọmọ wà ní ọwọ́ wọn. Wọn ò bá àmọ́ wọlé, tí wọ́n bá dìbò, wọ́n ó yìnbó fún wọn. Tí wọ́n bá jí ọmọ ọba wọn, àníjẹ́ wọ́n dìbò ń lu wọn ò ní bọ́sẹ̀ṣẹ̀ náà ti dà. Tọ́mọ ọba wọn tí family wọn bá yarí, tó bá lówó ọba Amẹ́ríkà sí ibẹ̀ ni wọ́n sọ pé ìlú yín, ètò ìjọba yóò bófin mu, democracy làgbáyé ń lò. Ṣùgbọ́n kápá àwọn ọmọ ọba bá ti pálí pẹ̀lú wọn, wọn náà ní ẹ̀mí darí ìtẹ́ǹsì náà, democracy lòun náà. Irú ti Saudi Arabia ní ìsìn kì í ṣe democracy, kingdom ni ó jẹ́ nísìn. Ṣùgbọ́n tí wọ́n fi bá àwọn gbà wọlé ni pé àwọn ọba wọn, wọ́n ń ba agent ni wọn. Ẹlẹ́ẹ̀kẹrin tí wọ́n fi jà wá lógun, òun náà ni àwọn ọ̀tọ̀ Ọlọ́run. Wọ́n study àwọn lábá dáadáa, wọ́n sì mọ̀ pé problem wọn iná ni afẹ́fẹ́ yẹ ayé. Afẹ́fẹ́ yẹ ayé wo ló tóbi tó owó àtobìnrin? Oye oúnjẹ tí wọ́n máa ń rà, tí wọ́n máa gbé wọlé, oúnjẹ tí máa jẹ́ kára ó mọ̀fù pọ̀ jù ni. Àwọn oúnjẹ àwọn ọba yẹn tí wọ́n máa jẹ, wọ́n máa dọ́lá pé àwọn olórí wa, àwọn fẹ́ máa jẹ local food, international food la fẹ́ máa jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oúnjẹ ìṣeré nítorí wọn náà mú iṣẹ́ oye. Tí wọ́n bá ní kí ló dé tí sìnà fi ń pọ̀ jù, nǹkan mẹ́ta ni. Nta ń jẹ síbẹ̀ ní abẹ́kọ̀ọ́, nta ń wò àti ibi tá ń gbé, ọ̀ràn sìnà lọ́wọ́. Nta ń jẹ, nǹkan tá ń wò bíi picture, fídíò, àti eré àbí tá ń sí kíni tá ń gbé, ọ̀ràn sìnà lọ́wọ́. Gbogbo tá wá wí pátápátá kò ṣeé ṣe ilẹ̀ Lárúbáwá, àfi kí wọ́n lọ rèé ọ̀dà àwọn oúnjẹ yẹn wá, wọ́n bá àwọn ọ̀dà yẹn wá, àfi kí wọ́n traffic wọn lọ máa jayé lásìkò Ramadan, káwọn lọ máa jayé l'Amẹ́ríkà, wọ́n á fún aláyè. Country home làwọn ọmọ ọba Saudi Arabia yẹn kọ̀ọ̀kan ní láwọn ìlú àwọn èèbò tí ègbà wẹ̀. Tí wọ́n bá lọ ọbẹ̀ ní tí wọ́n lọ rè dánwò láàrin ọdún 10, ẹnìkan á mọ̀ nílé. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó wá ti dàsìkò Ramadan, wọn èsì ńlé torí wọn ò lè gbà wẹ̀. Ibi wọ́n sì wà, kò sí kámẹ́rà tí ó ka wọn, àwọn èèbó nìkan lọ láti rí wọn lọ́wọ́. Pẹ̀lú bẹ́ẹ̀, ìranù yẹn wọ́n wá dọ́gbọ́n transfer rẹ̀ sáwọn aráàlú náà. Gbogbo aráàlú lábá pátá ni wọ́n ti transfer gbogbo ìranù yẹn sáàrin wọn through television. Saudi nìkan ní ọgbà tọ́lá àwọn afáà rọwọ́ mú bẹ́ẹ̀ títí tó fi di àsìkò ọmọ Muhammad yìí. Òun ni wọ́n á pè pé tọba àwọn pọ̀ jọba lẹ́yìn bàbá rẹ̀ o, sọ àpò ọ̀nà rẹ̀ rọ̀ǹkì àwọn ọba àpẹ gbogbo táwọn orílẹ̀-èdè yòókù bíi Dubai, Kuwait tó ti do, gbogbo àwọn ọmọ tí ń bẹ́ẹ̀ ní ìsìn wọn lẹ́sìn ayé wọn mọ̀, obìnrin lọ́lọ́ wọn. Tẹ́ bá rí bí lábá ṣe máa ṣe sóbìnrin, wọn ò lè lẹ́sìn ta. Wọ́n sì máa ṣe sówó, wọn ò lè lẹ́sìn ta. Àtowó àtobìnrin tánàbí pé fìtínàtì wa inna awwala fitnati bani Isra'il kanat fi nisa. Ní àdánwò tí lábá ní ìsìn lóbìnrin, ibi tó wá burú jù bí obìnrin ni wípé wọ́n sì fẹ́ bìnrin fẹ́ bìnrin débi pé wọ́n tún lọ fẹ́ ọ̀tá wọn. Lápèjúwe, ìgbà tí wọ́n wò pé Jordan lé pọ̀, àwọn ọmọ ọba yẹn ń fìlè pé mọ̀lẹ́bí ànàbí làwọn kò àfẹ́ jẹ́ kán change sí western culture. Ẹ̀jẹ̀ nìsín ìjọba ṣe ni pé wọ́n á wo ìdílé èwo ni ọbọ̀ kàn óyé, wọ́n á plant Jew tó fine kan tó ń gbé Britain, wọ́n plant ẹ̀, ìkànnì wọn á lọ fẹ́ ìtọ́ wá fẹ́ wọn lọ́wọ́ bí ọmọ ọmọ tí ń bẹ́ẹ̀ lónìí, tí ń darí wọn lónìí, ẹni tó fẹ́ Jew ni.
Wọ́n kà dọ̀gbọ́n ni. Láyéláyé rẹ̀ kò ní support ẹ tí ó bá gbógun ti àwọn ọ̀tọ̀ Ọlọ́run láíláí. Wọ́n máa plant ẹ̀ síbẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ń bẹ́nu wọn máa tí ọba ní irú ẹ̀ tí ò lè mú wálé, ó yàn lálé nìkíni ìta. Wọ́n fobìnrin mú wọn, wọ́n sì fowó sí kíni wọ́n fi mú wọn. Ìtọ́ wa parí ẹ̀, ó náà ni ìta pè ní global system, ìta máa ń pè ní new world kíni order, new world order system, torí gbogbo orílẹ̀-èdè pátá lágbàáyé wọn kó sínú system yẹn. Ó náà ní system tó ṣe pé àdìbò yẹn márùn kankan pé ẹ máa pàṣẹ fún wa. Àwọn márùn wọn yẹra wọn pé àwọn làwọn ọmọ ní ìtẹ́ pè nífẹ̀ẹ́ tó power kí ni o authority. Tí gbogbo alágbàáyé bá dìbò pé ẹ má fìyà jẹ Palestine mọ́, gbogbo àgbáyé ti sọ pé ẹ má fìyà jẹ Palestine mọ́. Amẹ́ríkà nìkan ló ní òun nífẹ̀ẹ́ tó power authority tá a ti jọ fẹnu kò sí, ẹ má fìyà jẹ lọ. So wọ́n má fìyà jẹ Palestine lọ́dọ̀ọ́lá. Russia àti ẹ̀tún gbìyànjú láti gbà wálẹ̀ àti China, ṣùgbọ́n torí veto power authority, ìbò àgbáyé ó fẹ́ for Palestine pé wọ́n mọ̀ pa Palestine mọ́, ṣùgbọ́n àṣẹ the new world kiri o order kò fẹ́ for the new world order system yẹn ní ò lè jẹ́ kí orílẹ̀-èdè lábáwá náà oṣù kíni kó gbérí. Kí ni ẹ pè ní world order? Ọ̀nà méjì ló pín sí, kò sáyè láti ṣàlàyé ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ brief ẹ̀ fún yín pé new world order kò lè jẹ́ kí Muslim country ní nuclear weapon. Ara new world order tí wọ́n fi ń sagbára òní nuclear kí ni o weapon. Èèwọ̀ ní fún lèrè kan láti ní tó jẹ́ Muslim country. Oye ẹni tó fagídí ní pẹ̀lú mọ́jẹ̀mú tọ́pọ̀ ni ó náà ní Pakistan. Pakistan ò sì gbọ́dọ̀ ní ọgbọ́dọ̀ mọ́ ni tí ọba ní ẹ̀ẹ̀ní gbọ́rùn tí wọ́n pè ní Pakistan mọ́. Kí ló dé? Wọ́n ti bá India ṣe tiẹ̀ ní Pakistan náà fi sá lọ sí China, lọ máa romance àwọn Russia lónà fi gádà jọ pẹ̀lú ìdánwò gidi. Gbogbo ilé, gbogbo ilé, gbogbo family ẹ̀dáwó rẹ̀ jọ. Wọ́n ní káwọn máa jẹgi ó pé àwọn bí káwọn á máa rówó ṣe nuclear weapon, torí Hindus, àwọn ẹlẹ́bọ tí ń bọ màálù, wọ́n lérí ni pé ọwọ́ bá yín, ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ sápò nù India, tẹ́ ẹ dára yín yàtọ̀ sí Pakistan, bẹ́ẹ̀ ṣe ra wà lọ́tọ̀ọ̀hún. Táwọn bá ti parí bọ́ǹbù àwọn pààyàn rẹ lẹ́ẹ̀kan náà náà fi lọ ṣe nuclear weapon. Bẹ̀gbẹ̀ tó gbọ́ pé Pakistan náà ti ṣe, wọn lè yìn. Iran náà fẹ́ ṣe tiẹ̀, wọ́n ń fún lọ́rùn. That is second Muslim country tí wọ́n sọ pé òun náà fẹ́ ní lẹ́yìn méjèèjì. Òbí ẹnìkan dáko ni. Kódà gbogbo orílẹ̀-èdè tó súnmọ́ Israel tó jẹ́ ọmọ táwọn Amẹ́ríkà fi sáàrin wa, wọ́n bí ẹnìkan dáko ní nuclear weapon. Kódà ẹbẹ́ ṣe ní wọn, missile wọn ó ní iye bó ṣe gbọ́dọ̀ rìn mọ́. Saudi Arabia bó ṣe wọn, missile rẹ̀ kò gbọ́dọ̀ dé, wọn ò ní tà fún ni. Ètò bá lè rìn, tó lè rìn débi pé yóò wọ inú Israel, wọn ní tà fún. Òfin ní òfin new world order ni. Òfin new world order ló jẹ́ kí ọmọ ìjàrá Gaza tẹ́yìn náà fi di tí gbogbo àgbáyé ń pariwo 3,756 protests versus 523 protests. Ó ti jù bẹ́ẹ̀ lọ láìpẹ́ yìí o. Gbogbo tó jù bẹ́ẹ̀ lọ náà kò tí wọ 600, 500 and kankan náà ni. 520 something protests on support Israel lágbàáyé, different places. Gbogbo rẹ̀ ò sì ju continent méjì lọ, Europe àti America. Àwọn support Israel pé àwọn wà pẹ̀lú Israel. Àwọn Europe yẹn lápapọ̀, kò sí ìlú kan nílùú wọn àti ilẹ̀ lábá àti Africa ń bè tẹ́ ìmọ̀ Nàìjíríà tẹ́ ìmọ̀ wò wa bẹ́ẹ̀ lọ́rin náà ṣe protest mi wá jáde against 520 something, ó wá jẹ́ 3,700 plus. Òun náà ti máa wọ 4,000 ní bí àárọ̀ yìí. Oye dájú pé ntọ́pọ̀ jù lágbàáyé 3,700 plus versus 500 pé dájú pé àwọn tọ́pọ̀ jù lágbàáyé support Palestine. Máa dá líka àwọn alágbára yé ní ibi ẹlọ àwọn ọ̀nà ọbẹ̀ jẹ́ pé ní world order nù. Dọ́rùbù márùn tó attack Muslim world láàfin lágbára nù. Wọ́n àti rúnú tẹ́lẹ̀tẹ́lẹ̀ fúnra wa, wọ́n ti wá rún wa pẹ̀lú sí ọwọ́ wọn pẹ̀lú nǹkan márùn. Pẹ̀lú bẹ́ẹ̀ Muslim world wá weak. Ibi àwa weak sí, kí lọ́nà àbáyọ? Ọ̀nà àbáyọ, àdìsí ti wà lórí ẹ̀ tipẹ́tipẹ́. Tí gbogbo nǹkan bá dàrú báyìí, Ànábì ní wala tazalu ta'ifatun min ummati ala al-haqqi. Ta'ifa kìí ṣe dáwùlà, oye, kìí ṣe dáwùlà wala hukuma. Ìṣẹ́ ń pè ta'ifa ní àwọn èèyàn kan Wọ́n èso orílẹ̀-èdè, wọ́n èso ìjọba, wọ́n èsì ìṣe odidi ìlú kan bẹ̀tẹ̀ àwọn èèyàn kan wọ́n ní yé máa wà alálẹ́ àkì, wọ́n takú sórí òtọ́ zọirin, gbogbo ayé yọ́ mọ̀ wọ́n, wọ́n sì máa borí. Tó túmọ̀ sí pé ká mọ̀ torí pé gbogbo ẹ̀ ti dàrú, báwa náà bá ti ráwọn èèyàn kọ̀ọ̀kan tẹ́ ń ṣe tọ́lọ́hún, ká sì kéde o, kájọ ìwọ̀n solution ní ìsinmi. Kábọ̀rọ̀ òbí bẹ́yà àárí ìlú tí ó ṣe tọ́lọ́hún, àárí ìjọba tí ó bá kì tọ́lọ́hún, àárí oyè ẹni àwọn tá a bá rí tí bá ń ṣe tọ́lọ́hún náà ní ká lọ sí kéde o, ká lọ jọ ìwọ̀n, ká máa support wọn, gẹ́gẹ́ bí àdìsí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Níparí ọ̀rọ̀ mi, ẹ dákun torí Ọlọ́run, Ìlọrin, mo tún sọ lẹ́ẹ̀kan sí, wàláì focus ní àwa, nítorí wípé a mọ̀ wọn dáadáa, wọ́n sì pé àwa náà sí irú muhammara náà ló kọ ìṣọ̀kan ọmọ Yorùbá. Ṣùgbọ́n tá a yarí fún ọ, wọ́n ń gbá ìṣọ̀kan jọ nísàlẹ̀ òun ègéèsì Ìlọrin. Ìdí ń bẹ lórí ẹ̀mí wọn ni pé ogun ó ṣẹlẹ̀, táwọn ó kogun wá láti sàlẹ̀ ń bẹ̀rù wá ja Ìlọrin lógun. Wàláhì, wọn ò mọ sófin yín yàtọ̀ sí súnà yín. Ẹ̀yin lẹ gọ̀ láàrin ara yín, lẹ ń pínra yín, súfì rè súnà rè óyé tí aláǹ tó fẹ́ pa yín, wọn ò mọ̀ yàtọ̀ láàrin súfì àti kíni. Ìjọ wọn mú Kùránì tí wọ́n jó ná Kùránì nǹkan súfì ọ̀kan kíni o. Ìjọ Ìlọrin tẹ́yìn Ìlọrin súfì tẹ́fẹ́ wá mú ta lọ lọ́hùn, ẹ̀yin tẹ́ ẹ tán o, sálàfí lọ́wọ́ yín tàn ọ ní yàwó mẹ́ta ọmọ ẹ̀ sáadà rí bí i súnà pọ̀nbélé. Ẹ̀yin súfì lọ́wọ́ wá mú, ẹ̀yin lẹ mọ́lọ́pàá wá láti Ìlọrin, ẹ̀yin tẹ́ mọ́lọ́pàá láti Ìlọrin súfì ni, ó yàwó mẹ́ta sálàfí ni. Tí ó yàwó bá mẹ́ta tó bá sọ pé òun ló bá súfì ṣe, ṣé ó rí ta lọ́lọ́ mú ta lọ́lọ́ kẹ́kọ̀ọ́ àbí ọ̀kẹ́kọ̀ọ́ ẹnu ẹ̀rọ àbí ọ̀rọ̀ at last ọbẹ̀ yìí àbí ọbẹ̀ yìí. Táàbà unite àlè bá wọn ti ń bẹ́ ńlẹ̀ jà. Tí ẹ̀rọ ogun ń bẹ́ ńlẹ̀ fún wa, gbogbo ṣe wà fún wa ní kíni gbogbo àgbáyé, kò sí ìkankan tí mùsùlùmí àti òtún máa jà lógun. Ṣe gbọ́? Kò sí ìkankan láti ní problem. Nàìjíríà wà nù focus country, torí pé òun náà wà nù ìlàfà country. Ìwà mi yé ẹ ti localivate rí níbí, ṣe wà ní focus. Gbogbo country pátá tí kìláfà ti débẹ̀ yìí, tí kìláfà ti débẹ̀ yìí ní àwọn ọ̀tọ̀ náà ń jà lógun lọ́wọ́ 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 báyìí pẹ̀lú sísítẹ̀mù mímọ́ create n tí wọ́n rò bí ó yẹ ká create, àmọ́ tí ó bá lànà wa mu. Wọ́n believe pé ó yẹ ká create àwọn gbébọn gbébọn tí wọ́n máa jagun láti lo sẹ̀ríà. Àwa ní rárá, dá wà lámọ́ sí ká tó síkíni ká tó débẹ̀ kẹsì jàgídíjàgan. Wọ́n á bá wa create ẹ̀, wọ́n á bá wa create ẹ̀, torí pé wọ́n mọ̀ pé tá a bá gbọ́, tá a bá fogun bẹ̀rẹ̀, a ní succeed. Nígbà wa láà fogun bẹ̀rẹ̀ gbá wà láàmà sí àmà fáwọn ẹ̀lẹ́kọ̀ọ́ ni wọ́n á rí pa géètì ìtọ́nọ́mà, ọ̀nà tó dá, ọ̀nà ànábì, wọ́n á create ọ̀nà míì. Àwọn wa lọ dá àwọn agbébọn lẹ̀ ní Nàìjíríà yìí àti north, wọ́n ti ń já wà lógun. Àwọn ni wọ́n ní Matashina. At last, àṣírí padà tú pé Matashina, àwọn tó wà behind ẹ̀ náà ni àwọn church Catholic. Àwọn díẹ̀ tí ń bẹ ní inú Nàìjíríà tá cross border àtàpọ̀lọpọ̀ tó wà ní outside kíni border, àwọn làwọn West lọ lò láti dá Matashina alẹ́ pé kó wá ba orúkọ Islam jẹ́. Sórí pa bẹ́ẹ̀, Muslim ò ní ronú sẹ̀ríà láìláì, torí pé tí Muslim bá padà sí sẹ̀ríà, Islam ó dé padà. Sẹ̀ríà ara identity wa ni, tá a bá lè gbàgbé ẹ̀, a máa ṣẹ̀rú ẹ bá ní ni. Yóò bá òye àwa mẹ́ta la ní sẹ̀ríà ní Nàìjíríà. Àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a sì lófin wa lọ́tọ̀ọ̀tọ̀ wọn, nation mẹ́ta ni òfin wa ní jẹ́ Nàìjíríà constitution. Oye èèbó tó kó kiri yóò wá, òun ló ní common law. Mùsùlùmí tí wọ́n bá lẹ́yà wípé òun ló fi sẹ̀ríà lọ lẹ̀. Àwọn ẹlẹ́bọ, àwọn ni wọ́n ní kíni customary law. So gbogbo law kọ̀ọ̀kan ló ní court ẹ̀. Common law ló ní magistrate àti high court, sẹ̀ríà law ló ní sẹ̀ríà court, customary law ló ní customary court. Nílẹ̀ Yorùbá ń bí, wọ́n á pa sẹ̀ríà àti sẹ̀ríà court ti ààrẹ, wọ́n á jẹ́ ti àwọn ẹlẹ́bọ ọmọ síkíni kọ́ máa wà àti tàwọn Christian. Ẹni ẹ bá ti pa identity rẹ̀ rẹ́, kò sí tí ó fi lè claim ara ẹ̀ mọ́. Nípa bẹ́ẹ̀, yóò máa tò lẹ́yìn àwọn tó bá láì identity ni. Identity alẹ́ identity ni wọ́n máa sẹ́ni ni wọ́n máa lò. So nílẹ̀ Yorùbá lónìí, àní Muslim Ummah. Ìjẹ́ pẹ̀lú Muslim Ummah náà làwọn tó lófin wọn, tání sẹ̀ríà wọn, tání system wọn, wọ́n dà tání security wọn. Báwa bá tiẹ̀ ní security, kò yá mọ́ni sẹ̀ríà court wa. Sẹ̀ríà court wa níbàámu òfin Nàìjíríà Tí ó síbi tẹ́ẹ̀tì lè lò, ìjọ tẹ́ ẹ bá béèrè fún, wọ́n gbọ́dọ̀ kọ̀ fún yín ní owó ìjọba. Adájọ́ ọbẹ̀ kò nídìí kọ́ kàwé kankan, kọ́ sá lọ lé tó kọ́ parí sanáwì. Òfin ló sọ bẹ́ẹ̀, wàláhì òfin ló sọ bẹ́ẹ̀. Tó bá ti ní sanáwì lọ́wọ́, ó lè jẹ́ adájọ́. Bọ́sẹ̀ ń lo gbogbo náà tìǹù. Wọ́n á bi àwọn adájọ́ àgbà léèrè ní ilẹ̀ Yorùbá ń bè wáyé tí ẹ̀ kírètì tàwa, tẹlẹ́bọ̀ rèé, ti Christian rèé, kí ló tẹ̀ kírètì tàwa? Wọ́n ní mùsùlùmí ò béèrè rẹ̀. Ṣé lóòótọ́ sáà béèrè ni? Ẹbí wọn sàlẹ̀ léèrè. Ṣé sẹ̀yà kan ti mẹ́lọ rí? Ṣé ìjọba fọwọ́ sí? Ẹ̀rí nǹkan kò tí ẹ̀yẹ ń béèrè gan torí yọ́ máa dùn yẹn pọ̀. Yóò bá kan náà sì jọ ní ẹ o. Ẹ máa wòran o, yóò pọ̀ kárí ọ̀dà fún yín dáàdì jẹ́. Ọlọ́run ó pọ̀ kárí. Ẹ o, àwọn ẹmọ ẹ̀sàlẹ̀ wọ́n ò béèrè, wọ́n ò jẹ̀bi wọ́n o, àbèrè ni. Kí ló dà fi béèrè? N tó ṣe wá ni o. Àfíìlì pé mùsùlùmí tó yàtọ̀ ní a. Àwárùbí ọmọ Yorùbá lásán iná ẹni kíni iná ẹni wá. Ẹ̀sìn wa ti jẹ́ ká yàtọ̀ ló fi sọ pé lakum dinukum waliya din wa anna hadhihi ummatukum ummatan wahida wa anna rabbukum likullin ja'alna minkum shir'atan. Ó ń kálukú máa lò fi ẹ̀ka àdó sí máa ṣe kíni. Níjọ́ tá a bá padà sí identity wa, ìjọ náà lògbó ọ padà sí Islam tí ń bẹ́lẹ̀ Yorùbá. Láì jẹ́ bẹ́ẹ̀, Islam lẹ Yorùbá ń ráre lọ́wọ́ ni, torí wọn ò ní identity. Kọ́lọ́wọ́n ọba kọ́ba ní tún sí. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala mursalin, alhamdulillahi.